Ọ̀rọ̀ yẹ bó mi hàn. Màmá kò fóṣì kò wá lè mọ́ bí. Èwo lógún bóṣù bọ́tọ̀ nínú ilé mi. Olówó ìṣọlọ́wọ́ àṣírí ẹ̀ ló bò. Ẹ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, ilẹ̀ wíyọ̀ ònìyàn o, màmá kò fóṣì. Màmá kò fóṣì. Bó bá dúró kò fóṣì, bó bá bẹ̀rẹ̀ o kò fóṣì, bó bá jókòó kò fóṣì. Dọ́là rí o, ajé níbùdí pẹ̀kọ́rọ̀. Bí màmá kò fóṣì bá wọlé o, gbogbo ilẹ̀ pa lọ́lọ́.
Nonsense, rubbish, insult. Nonsense, rubbish, insult. Ọ̀pọ̀ insult o. Nonsense, rubbish, insult. Ọ̀pọ̀ insult o.
Ah,
Mama kò fọ́ṣọ.
Pẹ̀lẹ́, na you wan work?
Abi?
Na wow.
Boni, how are you?
My body no good.
Wetin happen?
I say me no dey come here today. Na Nne Ada, na here I be, Mama Ada. Na me born your pikin. Na woman dey get pikin, na Ada.
I know. Èmi ni bàbá ẹ̀. O gbọ́, màmá Ayétúndé, bàbá Ayétúndé.
How much you pay for bride price?
Wo woman yìí ní kíní má disturb mi ráyè. Kí ló what happen? Kí ló ṣe?
Oh, I'm not happy.
Wetin dey do you?
I dey thinking that Mama Lele when she die, the matter spoil my life go.
Ah.
You know say before, when Mama dey sick, you want dey go hospital where I dey take care of Mama. Mama say, make I dey pray, make him no die. Say him go leave me as I dey serve am, make I dey this house say tey when I tire. Eh? She can't die. You know say my papa too die now. Papa Goji.
You told me.
He die.
You told me.
I told you, no be your in-law. Why you dey behave like mad person like this? Dada.
I'm sorry. No verse.
She come promise me say if she well come back for hospital, say she go give me money make I go buy cow. Even I don go Doron, I don go price the molu. Na two times I don price am now where I dey happy say God will make mama well o, so that when he come back, he go give me money, I go fit go Nnewi go do the party. As mama die like this now, everything don die.
Wo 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 wo, shut up, shut up, shut up. Gbogbo ẹgbẹ́ ẹ pátápátá wọ́n máa jí láàárọ̀, wọ́n máa wá aṣẹ́ tó fẹ́ ṣe jẹun, wọ́n máa wá lọ ni. Ìwọ dúró síbi òǹdó de mama promise me say him go give me my cow, I go odò ẹran, odò ẹran, I go find cow. Ìyẹn ni kò máa bá káàkiri. Wo lọ wá iṣẹ́ kan ṣe, go find work do. Obìnrin gidi ń wáṣẹ́ ṣe ni. Ah!
Baba Ada, Ogun ló máa pa ẹ́ Ọlọ́run. I swear to God, na Ogun na him go give you.
Ogun?
Yes, Okudili wan marry me before. I know how much wey dem dey pay bride price for my place. I no marry am. Come marry this yeye Yoruba person.
Why you no come marry am?
You come dey talk rubbish.
Ah, ò ń ṣépè fún mi.
Eh, you think say I no dey hear Yoruba? Ọlọ́run á bà ayé ẹ jẹ́.
Mi ní jèrè ẹ, mi ní jèrè ẹ.
I dey hear.
Ṣé mo ti ẹ̀ jèrè ẹ tẹ́lẹ̀ náà?
Na you be oníjèrè.
Ẹ bóde o, onílé àlejò, ẹ bóde wá gbọ́n tá a fẹ́ wí o. Ẹ bá tó wí o, ẹ bá rí ó fẹ́ bóde o.
Madam Akoko don come again.
Ẹ
See.
Wetin she dey talk sef?
dé.
Person no even sabi her language.
You know, what is it, madam? We are sleeping.
Ẹ wá gbọ́ làbálẹ̀ o, information dé o. Ẹ bóde o. Láńlẹ́dì tuntun ń bọ̀ lọ́la o. Láńlẹ́dì, new landlady ń bọ̀ lọ́la. Ó sì ní tó ń bá ẹ dé tìlù tí fọ́n ní ká ẹ fi pàdé òun. Kẹ́ ẹ gbó sínú aṣọ yín tó bá rẹwà dáadáa. Kẹ́ ẹ wá gbọ́ o, gbogbo kọ́ńpọ̀ǹdì yìí ẹ gbọ́dọ̀ tún ṣe kó mọ tẹ́nítẹ́ní. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn.
Ibadan, Ibadan, na wetin you dey talk? Make you talk am again, make we hear. I no dey hear am well.
Ẹ wo abẹ́ ẹ̀gbẹ́ bá ń sọ fún wọn.
Say na he say na him be landlord.
Òyìnbó small small, Yorùbá plenty. Nǹkan tí ń wí.
Ẹ n tí wọ́n sọ ni pé nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ tún sọ fóun fún ìyàwó mi kóun lè gbọ́. Àṣebí tenant lòun náà.
He say na him get house.
Mm-mm.
Dádì kìíní sọ̀rọ̀ ẹ̀yìn ni.
Nígbà tí pé ké tí a pò ebe yìí gbọ́n tí mò ń wí, àbí Yorùbá kọ́ lẹ fi ń bá mi sọ̀rọ̀? Ẹ fọ̀ sí wọn. Bẹ́ẹ̀ ṣe ń pọ̀ sí wọn lára, fọ̀ sí wọn létí.
Na you go be ọ̀rẹ́. Na God go make you go be ọ̀rẹ́.
Àmì o.
She no talk say you be ọ̀rẹ́. She talk say I should tell you everything.
Eh.
Na títí wey dey
Àwọn aláyé báyìí.
Because I dey hear I
Ẹ wo tẹ́mi fẹ́
talk be that.
say na you be ọ̀rẹ́.
sọ, mo ti sọ fún yín. Ó bá wù yẹn, ẹgbẹ́ bá wù yẹn, kí ni sùúrù wo?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, tẹ́ bá tẹ̀ wá fẹ́ fún wa ní message náà, yẹn farabalẹ̀ sọ ni.
Abi?
Ah, a ti gbọ́.
Ṣé ẹ ti gbọ́n tí mo sọ báyìí? Ó kù sí yín lọ́wọ́. Ẹ jẹ́ wọn gbọ́n tá a wí.
E be like say God wan punish Ibadan.
Nọ́nsẹ̀nsì. Ẹ ó ṣe jẹ́nu o.
Rabia.
Ọkọ ẹ̀, ọkọ ẹ̀.
Rabia. Jọ nítorí Ọlọ́run, níbo ló ti gbọ́ information?
Ṣé wàá ẹsẹ̀ mọ ìyàwó rẹ lónìí kó tó dáná? Ẹ bá wọn pé olórí agbẹ́dẹ́gbẹ́yọ̀ ni mí. Kò sí tí ń lọ tá àmọ́ ìwọ náà wò ńgbà ìyàwó láńlọ́ọ̀dù tí wọ́n wà láyé gan, ta ni wọ́n pàṣẹ gbogbo ẹ̀ fún wọn? Ẹ wá iná ni bàbá ti rí àá sọ ní tá àbá rí àyè sọ lédè kan sá. Olúwa là ń bẹ̀ lọ́ọ̀dù líù ń bọ̀ lọ́la kẹ́kọ́lù àti fọ́n ó ní ká fi pàdé òun ẹgbẹ́ àbẹ́ dáhùn mo sì ẹ̀jẹ̀ rẹ̀.
Chai, this woman life don spoil o. Wetin dey talk?
She dey talk say new landlord, she dey come tomorrow.
New landlord.
A máa fi jó dance fi pàdé ẹ̀.
How we go come? How we go do now? We go dey pay money be that o.
Yes now.
Shebi landlord don die now.
Ah, another landlord dey come.
I never see one family wey be that mama family before. I ain't go come say we go dey pay again. God forbid, we no go pay o. Uh-huh. We no go pay.
No problem.
Àti ìrètí rẹ bóyá ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àti ìrètí rẹ ọ̀gùn.
Insult, upon insult, nonsense, rubbish, insult, upon insult, nonsense.
I've done my part.
Bàbá tíṣà.
Bàbá tíṣà.
Yes.
Ẹ má bínú.
What's that?
Ẹ má bínú.
Ẹ kí ló dé?
Ẹ sáà rí ta dúró sí ibi ìwé.
Of course I saw you.
A sáà rí i pé wọ́n kọ àwọn kankan àti ń kà á mọ kálíkì náà ń kà á.
It's paper, not bébà. Má fọ Ọ̀yọ́ pé.
Kò yé wa.
Kì í ṣe pé mi ò lè kà á.
Okay.
Àmọ́ bí mo ti ń wo yìí, gbogbo rẹ̀ kò jápọ̀ lójú mi ni, kò yé mi.
Èmi gan gbìyànjú torí mo sáà gbogbo nǹkan tí mi ò rí, mo rí mọ̀mọ́ kò fò sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òun ló wà lọ́wọ́ sàlẹ̀ òun.
Oh my God.
Àwọn tó yé mi nínú ẹ̀ ni.
Ohun tí Awólọ́wọ̀ ń sọ kó tó kú nìyẹn o.
Kí ló wí?
Ó ní education is very very important in human life.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Oh, yeah. Okay. Anyway. Notice, notice, notice. This is to satisfy the old tenant from the stable of Mama Kofosi. 2009.
Tètè mi ta.
That a general meeting will be holding on Monday, 29th of October, 2019.
Mo dáràn tèmi ta.
Níbo ló ń lọ lọ́jọ́ Monday?
Ṣé mi?
Yeah.
Ní Monday tí ń bọ̀ yìí. Mi ń lọ ibi kankan mo wà ń lè.
Ó ní kẹ́ ẹ dúró nílé, ó fẹ́ bá yín ṣe meeting. Ohun tó ń try láti sọ fún yín nìyẹn.
Ó fẹ́ bá wa ṣe meeting àmọ́ fẹ́ bá gbogbo wa ṣe meeting.
Má rò mí lẹ́jọ́, ó fẹ́ bá yín ṣe meeting. Ẹ lọ kàwé, kẹ́ ẹ try, kẹ́ ẹ ní education, try kẹ́ ẹ kàwé, ẹ lọ sukú àgbà, kẹ́ ẹ kàn nanu sá.
Bàbá tíṣà, sẹ́yìn lẹ́mọ̀ bá àwọn ọmọ wa, sẹ́yìn lẹ́mọ̀ bá àwọn ọmọ wa, torí gbogbo ẹ̀ náà mọ̀ sọ education, education, ọmọ wa wá fẹ́ education gbowó mi kan ni.
Àbí ṣé èmi wọn ọmọ ọdún 4 nìyẹn fi ń kàwé ni.
Kí ló ṣe yín? Èwo lẹ́ ń dúró ṣe ń bí?
Àwa jẹ́ kíbi ká ajẹ́ jíǹkà. Ẹ̀yin lẹ́yìn ó fi kí wa.
Ṣé tó yẹ kó o fi gan
Ọgọ̀ ọba jẹ́ gan o. Kọ́ báwọn àgbàlagbà tó tó ẹ̀gbọ́n rẹ lórí ìdúró, kọ́ mọ́ lè kí wọn pé ẹ kúlé abẹ́ kúrọ̀lẹ́ abẹ́ kalẹ̀ o. Ó ń béèrè nonsense lọ́wọ́ wa. Rubbish kọ́mọ bí mi.
Mama kò fòṣì.
sẹ́jọ́ rẹ ni.
Wọ́n wà fi mí lẹ̀ mọ́.
Mama kò fòṣì. Kò fòṣì, kò fòṣì, kò fòṣì.
Kókó ìpàdé mo mì ní wípé reason ìpàdé yìí gangan ni wípé mo fẹ́ ká ṣe introduction.
First of all,
Ká ṣe introduction ara ria, ká mọ́ra ria, kí n mọ̀ mí kémi náà mọ̀ yín. Ní ibi kí mo ti mí bọ̀ ní London, Madam Ko gangan ni àwọn ènìyàn máa ń pè mí, àwọn máa pè mí ní Madam Ko. Ìgbìyànjú wá rí wípé mẹ́fẹ̀ẹ́ rubbish, wípé ara mi fẹ́ nonsense, mẹ́ẹ̀gbá rubbish rárá rárá bó tilẹ̀ wù kó kéré mọ́, ẹsẹ̀ ni kó máa ń fi rubbish lọ̀ mí. Ìgbẹ́ ẹ̀ náà wá sọ mí di Màmá Kòfóṣì.
Madam Kòfòṣì.
Ana m abịa.
Wetin be meaning?
Nsi ebe a say na im name na im pikin name na Kofo. She na Oshi.
Ìyẹn ìran rẹ ló lò sí lùkúlùkù la gbé ọ lọ, ṣàmùṣàmù la yọjú rẹ jẹ. Ọgbọ̀n mọ ọkọ wí nìsan ni mi bẹ́ẹ̀ fẹ́ nonsense, mi bẹ́ẹ̀ fẹ́ rubbish nínú ilé mi lọ tí a máa sọ rubbish lé mi lórí.
No be you talk am now say you be Mama Kofo and you be na Oshi.
Ẹ kí n bá yín mẹ́fọ́ sí yé ni wá fi kó bá kàn tiẹ̀ gbédè sógbèké ni ló ṣe mí ló.
Pikin na Kofo, you na Oshi. You don finish.
Ó ti yé mi bẹ́ẹ̀ ni, ó ti yé mi, mo mọ̀ yín ara yẹn ìrànkìràn kọ́ ti á nìyẹn ni ó ti yé mi, mo ti mọ̀ bí mo ṣe máa ṣe gbogbo ìyá obìnrin tó tẹ̀sí ẹsẹ̀ gbogbo ẹ̀ wà nínú gbogbo àwọn kan ohun tó now ibi kí ọ̀rọ̀ yìí dé, mo fẹ́ mọ gbogbo rin, mo fẹ́ mọ occupation rin, mo fẹ́ mọ iṣẹ́ kí mi ṣe, mo fẹ́ mọ orúkọ rin, mo fẹ́ mọ èèyàn kí n jọ mí gbénu ilé.
Orúkọ tèmi ni Rafiatu.
Noted.
Ìyá Nàfísà ẹkùn aya ọkọ ẹ̀.
Ṣé lọkọ ni gẹ́gẹ́ ọkọ rẹ lórúkọ kọ fi mí pè ní ọ?
Èmi náà wà ń bì. Èmi ni Chief Alhaji.
Chief.
Chief Alhaji Mukaila, iṣẹ́ ọ̀fẹ́ ò yá, olówó ṣe tiẹ̀ tó ti lọ, alias kànàkànà já tó ń tòwú òfìkì já mọ́nu tẹ́rùtẹ́rù.
Auxiliary tó wà nínú orúkọ rẹ, èyí mi auxiliary tó wà nínú orúkọ rẹ.
Number 3.
All.
Him na mechanic, na driver.
Ṣé àyà dá?
Well done, ma. Na Beatrice Njoku. Nne Mama Adama. Ìyàwó generator. Emeka na my brother. And this one na my sister. This one, im papa die for Boko Haram. Na still my sister pikin.
Na go dey, Mama Ada, na go dey.
And our auntie wey senior us.
Na go dey.
They come visit me.
Ẹ pẹ̀lẹ́.
Mọ́ kí mi, mọ́ kí mi. Ìgbìmọ̀ tí kọ́kọ́ dé ni mo ti ṣe introduction àti kí aria. Kọ́ bá sọ orúkọ rẹ, kó sọ orúkọ rẹ, kó go straight to the point. Mọ́ kí mi ní kì í, mọ́ kí mi ní kì í òṣì, mọ́ kí mi ní kì í yà.
Mami, wetin happen?
Kẹ́ dárúkọ rẹ̀ ni.
Mẹkáníìkì. Ẹ̀yin náà fẹ́ ṣe dìde, ẹ ti fi yọ̀ dìde ju.
Driver.
Ẹ tó wá ń wọ̀ tún, ẹ tó wọ́n sí.
Driver, driver, driver. When you dey talk your own, Baba Ada no put mouth.
Àbí
Ẹ sọ fún ẹ jẹ́ wọ́n mọ̀ pé wá ìdílé ń jẹ.
You sef talk am.
ẹ wo. Orúkọ tèmi ni Wáídì Bàbá Yétúndé tí ìyàwó mi ń pè ní Adaoma. Mutiu Gbọ́lágadé gangan ẹ lè fi sórúkọ mi náà.
Wetin dey worry your brain? No be you born Ada. Why you dey call am Ayatunde? Wetin be Ayatunde? Na Baba Adamma.
Yorùbá lèmi.
Àwọn ìwọ lomi ṣe generator nínú compound. Wáídì àbí kọ́kọ́ rẹ jẹ́?
Bẹ́ẹ̀ni.
Mẹ́fẹ̀ẹ́ rí generator nínú gbàdúkú ní gbogbo compound mi mọ́. Mẹ́fẹ̀ẹ́ bacteria.
May you wait. The mama gangan wey get this house o, na here we take do im funeral. You na erudition. Why you go come talk say my husband, even the person wey get house when he sick, him dey repair generator, he no talk.
Bí mo ṣe mi sọ lọ bẹ́ẹ̀ ni, mo fẹ́ sọ gbogbo èèyàn rules and regulation kí mo fẹ́ nínú ilé.
Na your mama tire.
Àwọn ní Nàìjíríà àwọn ọdọọdún náà ìsanwó. Mẹ́fẹ̀ẹ́ rú ẹ̀ torí mo fẹ́ láti ẹ̀yin lélẹ̀ tí kẹ̀sọ́ lóde charity begins at home lolóyìnbó wí.
Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ́ẹ̀ torí mo sì á di president Nàìjíríà kí mi wò ni. Bẹ́ẹ̀ ni, oṣooṣù ni mo fẹ́ àgbowó lé mi. Ìyá sanwó insurance, ìyá máa sanwó omi, bẹ́ẹ̀ ni ìyá máa sanwó iná.
And na you talk say make my Make him carry generator, make him comot.
Order!
Na go punish your.
Yàrá Ọ̀dà bẹ́ẹ̀ ni.
Which kind of order be that one?
Ìyẹn gbogbo bí mo ṣe fẹ́ ni mo ti sọ fún yín yẹn. Àtàwọn students náà. Ìyẹn ṣe gbogbo yẹn student ń jaṣẹ́ yìí máa kúrò nínú ilé.
Àwọn rè.
What's the matter?
Ìwà ṣàkọ̀ fún bàbá tíṣà kejì.
No, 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 no. I don't have time to sit down. Why? Why are you calling me?
Kó ṣe ọkọ̀ wá sí meeting.
Today is Monday. I'm a busy man. Ṣé ẹ fi pé mo kàn lè mọ fárọ̀ Monday jókòó bá àwọn eléyìí jókòó ni? Eh? It can't possible.
Àwa ti rò pé síkì ni ò jẹ́ bọ́ọ̀lẹ̀ pé bí wọ́n fún yín lómi ni ò jẹ́ lè wá sí mítìnì ni.
Àwọn ọkọ ẹ̀ ni wọ́n sì kì lọ́yọ̀ọ́.
Èmi kò ní yẹ yín.
Yes.
Ká dáa fún yín.
Can you imagine?
Ó yẹ kí n ní sùúrù fúnra ní nà. Ẹ kí bàkàn tiẹ̀ ní sùúrù ìmọ̀ yẹn àgbàlagbà ní òrè.
Ẹ ṣe gbọ́, àwọn ò lè mọ, ó ti ẹ̀dá abẹ́ ṣe mọ̀ pàgbàlagbà ń wèrè.
Méye má di mi àgbàlagbà ní èrè.
Ṣé ń gbẹ́ ẹranko yìí? Ẹ ok, àtàgbàlagbà ní wèrè o, àtàgbàlagbà sí èrè o, ìyẹn ò kàn mí. Today is Monday and I have important thing to do. Mo ń lọ bí iṣẹ́ náà, mo ní lecture, máa ká ọmọ sẹ́. Tí ẹ bẹ́ẹ̀ ní meeting bá wà, ẹ cut, ẹ put it in black and white. Ẹ fi sí under ilẹ̀kùn mi, tí mo bá dé, má rí, má dẹ̀ ká, then I will get back to you. What do you mean?
Àwọn ò ní sẹ́yìn.
Get out! Get out, get out my places! Get out, get out!
Professor.
Ẹ má fọwọ́ gbà mí.
Èwo lógún bọ́ṣùbọ́tọ̀ nínú ilé mi? Olówó ìṣọlọ́wọ́ àṣírí ẹ̀ ló bò. Ẹ tẹ́lẹ̀ jẹ́jẹ́ o, ilẹ̀ wíyọ̀ òníyàn o, màmá kò fóṣì. Màmá kò fó.
Yeah, I know what I'm saying. Ah, ah. So I want to be bọ̀. I get
Bàbá ti sà.
Yes.
Bàbá ti sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣáà ń lẹ̀.
Àwa ni ẹ.
Torí òsì lè dàrú àbí kí pẹ̀lú adúrú tòun tẹ.
Orí ò ń dàrú fún wèé, mo ń study ni, I'm in study room.
Ẹ sọ́dì.
Yes.
Ṣé gbogbo ìwé náà lẹ́ sọ dìtàn?
Yeah. Ah.
Ẹ fi ìwé lẹ̀ fáwọn tí ń kà á.
Kí ló dé?
Ẹ bẹ́ẹ̀ ti kàwé, ẹ ti graduate.
Ẹ màmá yìí, kí ló ń ṣe yín náà? Ṣé wọ́n sọ fún pé ìwé lópin ni? Ìwé ò lópin. Ẹni tó jẹ́ professor wa gan, ó sì ń kàwé dì sí Professor Wọlé Ṣóyínká. Ìwé tí wọ́n ń kà yìí ni ò jẹ́ kí wọ́n ráyè lọ sílé bàbá. Yeah, I'm busy with books.
Ẹ mọ̀ pẹ̀lẹ́ o.
Yeah, kí lẹ fẹ́, kí lẹ need?
Àmọ́ ẹ miss gan.
Need what?
Ẹ miss gan lónìí o. Àní ẹ fìwé lẹ̀ ná.
Kí ló dé?
Bá ń bá yín sọ̀rọ̀ ni ẹ sì fìwé lẹ̀.
Look, look, talk to me. Mo study lọ́wọ́ ni, gbogbo tẹ́ bá sọ mo gbọ́.
Abẹ́ ẹ̀gbọ́n, ojúlọ̀rọ̀ wà. Ẹ ojúlọ̀rọ̀ wà.
What's your problem?
Náà fi pè pàdé tẹ́ kàn wá pàdé tẹ́ kàn lọ bẹ́ẹ̀ tẹ́ dá sí nǹkan kan, ẹ gbọ́rí, ẹ gbórí ọ̀rọ̀, ẹ gbọ́dì rẹ̀.
When I was busy láàárọ̀ kùtùkùtù Monday, kí n máa dúró fún meeting wéré wo. Aṣọ náà kì í mo wà ní.
Torí pé ìdúró náà ló jẹ́ káwá wá jábọ̀ fún Àákulẹ̀ tọ̀ bẹ́ẹ̀ wí àtọ́ọ̀kì.
Please talk. Okay, I'm listening.
Abẹ́ ẹ̀gbọ́n, new landlord. Òfin tó gbé wá ní ìsìn ó kọjá bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, ó ní ẹ̀kọ́ ìyá yìí bò bàbá adá níbi títí ń ṣe jẹnẹrétọ̀ kó mọ̀ jẹun orí ń bẹ̀ mọ́ láyé àti láyé kó lọ gba ṣọ́ọ̀bù.
Ó better.
Ó better.
Yeah.
Ẹ̀yin náà fara mọ́.
Ah, ilé gbígbé ní bíbá yìí kò kí ń ṣe industrial places. Ó yẹ kó lọ gba shop tó bá ti generator bá a máa test ẹ̀ prrrr, ariwo máa why disturbing others? Yes.
A sọ pé yìí ò da, àmọ́ ẹlẹ́ẹ̀kejì tí ó wá jẹ́ kankan báyìí ni pé wọ́n ní owó ilé tá a máa san, àní san ní ọdọọdún mọ́ o.
Come again.
Owó ilé tá à ń san, wọ́n là ní san lọ́dọọdún mọ́, oṣooṣù la máa san.
Are we in London? Ah, sí London now. Níbo ló ti ní gbogbo òfin yẹn?
London ló sì ti
No, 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 no. This is Nigeria, not London, not America láwa ni. Ìgbà àdá kò ní possible. It can't possible.
Èyí tẹ́ ẹ̀ ń ṣe ló yẹ ẹ dúró ṣe. Èyí tẹ́ ẹ fẹ́ torí yín fẹ́ bọ́lẹ̀ lọ́rùn yín sí. Tó yẹ kẹ́ ẹ jà fitafita fún wa. Ẹ̀yin tẹ́ ẹ mọ òfin, tẹ́ ẹ mọ gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ dúró, ẹ dúró. Ibi tó yẹ kẹ́ ẹ ti sọ ẹ̀ sọ sẹ́mi lọ́yà ọmọ sẹ́yìn.
Don't worry, I will see my lawyer. I will see my lawyer ló máa pàdé ẹ̀ court.
Ṣé lọ́yà ó pa ni?
Don't worry, ẹ̀yin ò illiterate lẹ́yìn. Ẹ mo fin. I know my right.
Kò burú, mo ti gbọ́.
Kò sí wàhálà.
Ẹ sáfẹ́ ọkàn ìgbà mélòó ló kù tó owó oṣù yìí fi di?
Kí ni tiyín pẹ̀lú yẹn? Ẹ̀yin lè bá mi sọ ni. Yeah, I know the time to pay.
Ọ̀dà.
Eh?
Tọ̀ mo rí yín ná. Àmọ́ oṣooṣù ló kàn báyìí, kì í sọ lọ́dọọdún.
No, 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 no.
Ìjọba ló ń ṣàsanwó lé fún yín ni.
Yèsò ra tẹlifíṣàn fún yín.
Boyfriend mi ló rà. Ah.
Yèsò ṣe ṣé àkóyìn.
Irú nonsense wo leléyìí náà? Kí ni gbogbo eléyìí náà, màmá, kí ló dé? Ṣàfihàn lówó lé ni.
Èèyàn list kí mo rí ọyìn student ló wà nù ilé yìí. Wọ́n sọ fún mi wí aṣẹ́ ló wà nù ilé yìí.
Aṣẹ́wó bíi ti báwo, màmá?
Elébùlù ni òrè.
Màmá, ẹ stop ẹ. Ẹ pọ́nra yín lẹ respect ara yín.
Ẹ má lòrú language ẹ̀ fún wa, kí lẹ mean? Ṣé torí pé àgbálẹ̀ ń lé yín wá ní problem? Ṣọ́lá jẹ́wọ́ lé ni. Ẹ respect ara yín o. Ẹ respect òdèjì yín o. Màá wọ́ yín o. Àì ṣe máa pè wọ́n láṣẹ́wó for what?
Kí ni gbogbo ilé màmá? Ṣé yà sanwó lé fún yín ni? Wá dé embarrass wa nulẹ̀.
Shut up!
Kí ló ṣe lè? Shut up!
Ó ti ń bẹ́ẹ̀ ni. Elébòlò ni
Ẹ̀dẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀ wá ń gbẹ wá ń insult wa mọ́nú ilé wa.
Ọmọ yìí sọ́ọ̀tì ni. Kí n bá dán gbogbo orú kí n dánwò ó ní London níbi kémi ti wá. Cops náà máa pè.
Ìlú ìbò wo ni? Ṣé ìnìkan lè máa kọ́kọ́ lọ UK ní? Kí ló dé gan-an?
Torí bẹ́ẹ̀ gangan nìyẹn ìrìnrìn ṣe lọ London kí n lọ sí anywhere.
Irú àwọn wo?
Torí bẹ́ẹ̀ ni ṣe mi ṣaṣẹ́wó káàkiri nílùú Nàìjíríà in the life. You know, aṣẹ́wó ni rè, ó ti bóra, elébòrò, ó ra ayé ẹ, ó ra ayé ẹ lóde. Wọ́, wèé kọ́nà ọ̀rẹ́, ọ̀hún ló fi mí kọ̀wé ní school. Look at your nails. Ọ̀hún ló fi mí kọ̀wé ní school. Yeah.
Màmá, báwo ni gbogbo ilé ìṣe kàn yín? Kí ló ṣẹlẹ̀ náà?
Because mo fẹ́ tún ayé ní ṣe, mo dẹ̀ rí pé ayé ní nítumọ̀.
Ẹ tún ayé ọmọ tẹmú dání ṣe, kí ni tiwa pẹ̀lú tiyín?
Ti bóra, wo, o ti bóra.
Kí ló kọ́ yín pẹ̀lú
Ṣó bóra? Ṣé wọ́n náà bóra? Wo, o ti bóra. Yọ, wẹ́sẹ̀, wo, àwọn kó bá ní làákàyè ní ìwọ̀rọ̀ aṣọ.
Nínú ilé.
Yeah! O ní láti wà responsible. Wà á wọṣọ ká bo gbogbo ara rẹ wo. Sórí, orí sẹ́kẹ́tìrì mi. Dé orí ọ. Ẹ ṣe kan ní gbogbo rádàrá kọ́ wà láàárín ìsìn lára rẹ̀. Ṣùgbọ́n ó bo gbogbo ara rẹ̀ ni. Kò sí orí ní pé torí bẹ́ẹ̀ ni ṣe rí bí ṣe rí. O ti bóra, ìwọ náà ti bóra, o ti bóra. Aṣẹ́wó ni rè, lébùlò ni rè. Hey! Cops on fire ni o.
Cops ní Nàìjíríà, a máa rógò.
Fire! Mẹ́fì aṣẹ́wó. Ẹ́s! Wojú mi. Mẹ́fì aṣẹ́wó nínú ilé mi.
Tọ́lọ́ṣẹ́wó.
Ẹ́s! Kọ́ ní English.
I don't want prostitute.
Ẹ má bínú.
Wọ́n pè mí ní Màmá London.
Ẹ má lọ. Kí lẹ wá fẹ́ gangan náà?
Mo fẹ́ pe cops sí yín ni. Rubbish ni mi ṣe nínú ilé aṣẹ́wó.
Ṣáìjálè ni àbí kí ni?
Cops ni máa pè sí.
Cops ní Nàìjíríà.
Nínú ilé, nínú apartment wa, ẹ wá lé wọn pariwo lé wa lórí iṣẹ́ àsanwó lé fún yín ni.
Kọ lẹ́tà, kò kọ note, kò kọ pé cops kò hàn. Fire ni ọ. Aṣẹ́wó ni rè.
Màmá tó fèsì.
Búra.
Ẹ rántí lóògùn yín o.
Aṣẹ́wó ni rè.
Ẹ wo ẹjọ́ ẹ.
Aṣẹ́wó.
Ẹ rántí lóògùn.
Aṣẹ́wó ni rè.
Ẹ ṣé, àti gbọ́.
Aṣẹ́wó. Ṣé yẹn ìbúra bẹ́ẹ̀?
Bóra bóra.
Ó búra bẹ́ẹ̀.
Bóra bóra ni.
Ó ti ń bá yín lọ.
Ẹ ṣé, ó dàbọ̀, ẹ kí wọ́n lé yín. Màmá kò fòṣì.
Ó bóra.
Ẹ ṣé.
Yẹnì náà bóra.
Ẹ lọ ra cream fún mi.
Sílẹ̀kùn jọ. Kí ló ṣe tí màmá yìí ṣe bí wèrè báyìí? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ lọ London ni?
A tún lè fi òní mọ́ nínú ilé wa. Kí la wá fẹ́ ṣe báyìí?
Kò fowó rọ̀lá. Kò fowó rọ̀lá.
Mo mi gbọ́ yín.
Ẹ́?
Mo mi gbọ́ yín.
Wo, ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó wá important ni o. Ọ̀rọ̀ tí mo lálà tí mo dídì lálà sí ni o. Torí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ṣe ló ń tẹ̀ fóònù. Wo, ṣé orí ilé adi? Ẹ mo fẹ́ kí ilé adi mo fẹ́ mú wá sọ́dọ̀ ẹ̀ kó máa gbé lọ́dọ̀ ẹ̀, kó wà ń bí báyìí, kó wá dúró tì ẹ̀ ń bí, kó lè máa ràn ẹ́ lọ́wọ́.
Ìyáàdí ọmọ ní kọ́sítọ́bọ̀ nì. Ah, mẹ́fẹ̀ẹ́ inconvenient ara mi. Àgbà kan náà ti ṣe gbogbo yìí kó ṣe fún mi yìí kí wọ́n ti di láńlẹ́dì ilé. Mẹ́fẹ̀ẹ́ inconvenient mọ́.
Láyéláyé, ilé adi á kiri ráìsì, kó kiri ráìsì, kó ta ráìsì rí. Mi ò gbọ́ jáde lórí kó ta ráìsì rí láyéláyé. Kí ló fẹ́ fi ráìsì títà ṣe? Kí ni ìyá adi fẹ́ fi ráìsì títà ṣe?
Ṣé ni mo ròyìn ohun mi ṣe ń ti lọ? Ẹ ti lọ ni.
Ẹ́ ó lè bá wo. Ìyá adi ò kí jalè o, Ọlọ́run má jẹ́ ẹ́. Ẹlẹ́dàá mi má jẹ́ kó ń jalè, kó mọ́lẹ̀ mọ́lẹ̀. Oníwà títí ẹ o, àmọ́ kò ṣọlẹ̀, kò jalè.
Èyí ń mú mi wí ẹ̀yìn. Àtìgbà tí mo ti di láńlọ́ọ̀dù lé, kọ́lọ́run ti fi lé ìjogún fún mi ni mo ti mẹ́fẹ̀ẹ́ problem kankan fara mi. Bó tilẹ̀ wù kó kéré mọ́, gbogbo bá ti á fún mi ní wàhálà mẹ́fẹ̀ẹ́. Èso kú. Mímọ̀ tí mi yan lójú ni. Àti Sílífà. Kí ó ṣe yín? Kó ṣe àti Sílífà.
Mímọ́ mímọ́ ṣàlàyé fún mi débẹ̀.
Pé
Ipò lọ gba abẹ́rẹ́, wọ́n sọ fún mi débẹ̀. Tèmi bá mọ̀ pé ó gba abẹ́rẹ́ ni. Èmi gbà pọ̀ ní lágbèjì lọ báyìí. Ṣé tí ìrìn àdí ó máa dé bí màmúlẹ̀ àdí wá bí?
Mo ràn bẹ́ẹ̀ o. Kí máa ṣe sọ̀rọ̀ níbẹ̀ èyí sì máa pè sí yín.
Ó ṣe tí ẹ ló dẹ̀ ní bàjẹ́.
Wow. Àǹtí Sílífà. Àǹtí Sílífà. Àǹtí mi gbọ́ mi bẹ́ẹ̀ ni. Mi mẹ́fẹ̀ẹ́ inconvenient.
Mo mọ̀ pé kò fọ́ lóúnjẹ. Má tún ṣéǹjì orúkọ ẹ̀ sí nọ́nsẹ́ǹsì. Ìyẹn ò dáa. Ẹ àwọn oníbò sọ pé tó bá pè nọ́nsẹ́ǹsì, ṣebí kan tó dáa ló ń jẹ bẹ́ẹ̀.
Àǹtí Sílífà. Kí a ṣe sọ̀rọ̀ níbẹ̀?
Ó ṣe, ó ṣe.
Adé àfọ sórí burúkú. Ìjọ wo ni kí n mú wa kí n mú lé àdúrà?
Wá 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 wá, jáàna fi. Àbí omi rè.
Mo fẹ́ lọ lọ́ta ni. Mo fẹ́ lọ lọ́ta.
Grinding up. Omi la lọ ata.
Mo fẹ́ lọ lọ́ta kékeré mo mi la, mo fẹ́ lọ lọ́ta.
Omi la lọ ata. Nínú ẹ̀rọ kó ní typhoid àti bacteria. Ṣé o mọ̀ wípé ó yẹ kó o ní blender?
Èwo ní jẹ́ bládà?
Èyí sẹ́ni kankan kò ní sọ̀rọ̀ blender níbẹ̀. Ó yẹ kó o ní blender. Ó yẹ kó o ní blender. Àìní blender ló jẹ́ kẹ́ ẹ ní problem nílùú Nàìjíríà ni. Yes. Ìlú kí èmi ti wá ní London kí mo ti wá. Everybody bẹ́ẹ̀ ló ní blender nínú yàrá rẹ̀.
London.
Kéèyàn bá dẹ̀ ní blender nínú yàrá rẹ̀, ó máa ní bacteria ni. Ṣé o mọ̀ ni?
Pé kí ni?
Kó o máa ní bacteria.
Ẹ dákun jàre, ṣàṣẹ ń fi àṣẹ ń lọ lọta lẹ́nu ẹ̀rọ ni. Nígbà tá ti dé nísìn, ṣé ẹ rí bacteria lára abẹ́ rí tá pa lárùn?
O ti sick tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó mọ̀ ni.
Ẹ síìkì tó bá dàbí èpè.
Ó rí wípé o tóbi ju bó ṣe yẹ kó tóbi lọ ni.
Èmi tóbi? Ṣé mo tóbi tó yàbí mo tó Síkírà bọ́ndí kú tí ń bẹ̀rẹ̀ yín?
Ǹjẹ́ ah
Tẹ́lẹ̀ mu.
sọrí nǹkan tí mo sọ fún ẹ báyẹn, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bí ọjọ́ tó ti pẹ́ wípé o ti tóbi jù, kó máa diet ara ẹ. O ti lè jẹun jù, fruit ló yẹ kó máa jẹ láti ibi tí èmi ti wá láti London.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ bládà ọ̀rọ̀ ṣe bládà tí ìbá ṣe pélé gan-an ó pọ̀, ọwọ́ ni ìbá fi lọ, mo lọ́ lọ tá ń lé.
Ọlọ́ta.
Ẹ torí pọ́nrẹ̀ mi ni ọwọ́ ni mo fi lọ. Atọ́ ọlọ́ta máa ń dùn, ọ̀rọ̀ téèyàn bá fọ lọ́rọ̀ ní máa ń dùn yàtọ̀ fún tẹnu ẹ̀rọ.
Abájọ o ti sick.
Ta ni?
Yé ní gángan ló fún ọ ní bacteria tí typhoid kó wà lára rẹ̀, o máa ní malaria. S S S S S S kọ́ síbẹ̀ nísìnyí lára gbogbo àwọn nǹkan tí mo gbúdọ̀ sọ fún wọn nínú ilé yìí, wọ́n gbúdọ̀ ní blender.
Ta ni gángan? Dímọ̀.
Wá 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 wá, yànnà fi kó o bá continue bó ṣe mí ṣe nínú ilé mélòó jẹ́ kó o wá ní bacteria mọ́ mi lára.
Ẹ dẹ́kun ẹgbẹ́ bàbá bá bá fi fẹ́ẹ̀ dé dàrí. Ẹ kí n ti yín pẹ̀lú tèmi.
Ó máa ní bacteria, ò lè máa kọ́nà gbogbo ara inú ilé.
Ẹ kí ni ti yín pẹ̀lú ẹ̀wọ̀n lálẹ́ lọ.
Bacteria lè fò wá sínú ilé mi àbí typhoid kò wá sínú ilé mi, mi ò dẹ̀ fẹ́.
Ẹ dẹ́kun jàre, bá nà fi fẹ́ẹ̀ dé tó wà jẹ.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré.
Pé cops, mo máa pe cops, ọlọ́pàá, mo fẹ́ kó kúrò nínú ilé mi.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré.
Ogun kó mi ṣẹlẹ̀ èyí ṣe kan yín mo fẹ́ kan mú ọ wá, àwọn torí pàǹtí sílífà wọn ìgbọràn dáadáa ni.
Ààyè.
Mo sọ fún ọ, sọ fún ọ, ẹ gbọ́ ọdẹ tí mú ọ wá bẹ́ẹ̀ náà.
Ẹ ilé ṣe kókó ibi ẹ ti ṣe sọfọ bí ẹ lọ yẹn wọn lọ dáadáa. Ẹ mọ sọfọ ẹ yé mi lè jẹ èrè mi jẹ ọmọ wọn. Wọn mọ sọfọ conjunction rẹ come to co-executive kan ní èrè jẹ kó ládùn. Ẹ bá ti pè sórí fóònù tọ̀dọ̀ mi, fóònù rẹ bá pè yẹn tọ̀dọ̀ mi, èmi gbọ́ loud and clear rèmi máa ń lò.
Máa pè ọ náà mí ní pé ọ wí kọ wá bẹ́ẹ̀ èsùn wàhálà ṣe ó rí lé kí mo wà á ní ilé ọlá rè láńlọ́ọ̀dù ní mèrè mẹ́fẹ̀ẹ́ wàhálà ó ti mọ̀ mí, mẹ́fẹ̀ẹ́ rubbish, mẹ́fẹ̀ẹ́ nonsense, tó bẹ́ẹ̀ mẹ́fẹ̀ẹ́ family problem gan, mẹ́fẹ̀ẹ́ interference, bẹ́ẹ̀ni mẹ́fẹ̀ẹ́ inconvenience.
Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́ English yẹn náà ẹ
Ìgbà káàtì rí sílẹ̀ tí mo ọ débẹ̀ ẹ ká máa bá lọ, ṣùgbọ́n kọ́kọ́ ọmọ rẹ bọ́ṣọ.
dídí náà ní máa ṣe àti sọfọ kí n kọ́ ọmọ mi bọṣọ, àti sọfọ kí n máa ṣe tìbí kí n máa lọ síwájú àti inconvenience àti surveillance. Dídí náà ní máa ṣe èmi rè débè náà n gbọ́dọ̀ jẹ́ntú kí n bá ti ṣẹnu mi ráì ó ti tán àtọ́jú rẹ̀ ní.
Irọ́ o, kò jọ o. Nígbà tá à ń bọ̀, mo dídí lọ kàtàǹgbá ni tí mo lọ mú tó máa ṣì àti báàgì àti gbogbo ẹ̀ tí mo lọ ṣàtọ́ni pé ó ń bọ̀ ní Small London. Small London ni mo pè fún o.
Àǹtí sílé, àǹtí sílé, irun àmì sọkọrin yẹn bí mo ṣe débè ọ̀n gbìyànjú àti jẹ́ kí n mọ̀ sọfọ èmi o Tayọ̀ o Ìjẹ̀bú o kí n ṣe kiri ọwọ́ mi kí n kí ọwọ́ ọmọ mi kí n bu gabaṣọ.
Bọ́ṣọ.
Ẹ tó ní ó sì fọkọ, kò sí oúnjẹ tó kì í ṣe, ó sì fọkọ náà.
Ayé sọ̀rọ̀ fọ̀kọ́ ìsọ̀rọ̀ fọ̀kọ́ mọ́ sọ fọ mọ́ láìkì fọ̀kọ́ tó ti kọ̀kọ́ rẹ ń gbìyànjú àti sọ fọ àmì sọ̀rọ̀ ìbìrìkò tó ti kọ̀kọ́ rẹ níbi irun àgbìyànjú àti sọ fọ ọ mi kí n kí ọwọ́ ọmọ mi bọ̀ṣọ kí n wo ewu wàkúwà.
Òhò, ẹ bá jẹ́ tìyẹn ni ó ti Líadí
Kí mo wùwàkuwà.
lórí lọ mọ́mà mẹ́wàá lọ Líadí. Líadí.
A sọ̀rọ̀ gbèyàwó lẹ́ẹ̀dí.
Líadí. Líadí ọmọ mi ò mo rí lọ.
Irọ́ ìṣòro sọ̀rọ̀ yẹn.
Líadí o.
Yé mi, yé mi, akẹ́gbọ́n sọ ń wọ́n gbìyànjú àti sọ̀fọ̀ kí n má fa wàhálà kí n ti ọwọ́ mi kí n ti bọ̀ṣọ.
Ẹ mi mọ̀ pé kọ̀tọ̀ sọ mo rò pé wọ́n fẹ́ fẹ́ yàwó fún ẹ ní pé ọmọ ẹ lọ lé ìyàwó ni.
Rárá, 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 rárá.
Aṣáájú àdúgbò gbọ́dọ̀ gbọ́ yé bẹ́ẹ̀. Ọ̀dà kí jíjẹ kí a jẹ.
Wọ́n kí ká máa jẹ.
Èmi ò ṣàjẹ́.
Yé mi ẹ tún bẹ̀rẹ̀. Ó sọ̀rọ̀ irú àmá jẹsẹ̀nú, rà má jẹsẹ̀nú, rà má jẹsẹ̀nú oúnjẹ ìkọ̀kọ̀ rà bèbèrèpò rà má jẹ.
Ah, tó bá jẹ́ tó ń jẹ́ ni ó mọ̀ ń jẹ́ sí o, ó sì fọkọ́ o, ó sì fọkọ́ o, ó sì kò sí oúnjẹ tí ó mọ̀ sí o.
Yé mi, yé mi, yé mi, ẹ ń disappoint mi. Ká ẹ máa jẹ, kẹ́ ẹ máa jẹ ẹ fúnra ẹ kẹ́ ẹ fẹ́ jẹsẹ̀nú.
Ta ni?
Kẹ́ máa jẹ.
Ọbẹ̀ fún wa lóúnjẹ.
Àti sísá èmi lọ lónìí àbí? Èmi lọ lónìí.
Ẹ bẹ̀ ṣe ń lọ lẹ́nìí.
Ọjọ́ ni.
Ọ̀nì ọ̀fìfẹ́ bíi ti báwo ṣé mi sọ ẹ́.
Sọ́ni ní ká wá ni.
Ọ̀ní sọ.
Ó ti dà sí parí rẹ̀.
Ọ̀ní sọ fọ́ ká ọgùn ọgùn ẹ sọ fọ́ ká wá ká máa ìjọ ẹ̀ ń lọ ṣẹ́ ń lọ lẹ́nìí.
Ó ti dá bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń lọ.
Ẹ kí n máa lọ lé.
Ẹ̀ ń lọ lẹ́nìí.
Àmì lè lọ lé ilé ọ̀la rẹ̀, jẹ́ kí n kọ́kọ́ sùn, kí n gbádùn ayé mi náà, kí n lẹ́sẹ̀ sórí tébù. Ẹ kí bá wo jọ bá mi kó fòṣì bá mi sọ tébù yẹn mọ́ bí èmi náà fẹ́ lẹ́sẹ̀ mo ṣe lẹ́sẹ̀ yìí.
Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Kí lẹ̀ ń yọjú wò bẹ́ẹ̀ yẹn?
Olórí burúkú wa ni.
Kí lẹ̀ ń yọjú wò?
Ẹ ṣe yí mú gbọ́ràn kan kí tọ̀dọ̀ àwọn Arsenal tó ti máa ń yí play.
Arsenal ṣe orí burúkú yín wo lẹ̀ ń wò bẹ́ẹ̀? Arsenal wo lẹ̀ yín wò bẹ́ẹ̀ yẹn? So bẹ́ẹ̀ máa ń ṣe.
Kébùlé kọ́
Ó ti yé mi, bẹ́ẹ̀ máa yọjú lójoojúmọ́ nìyẹn.
Àwọn tata Emeka tó ti Kẹ́hìndé fata.
Tata Emeka yín wo lẹ̀ wá kiri táwọn ọmọ ọlọ́mọ tó ti travel ẹ̀ wá kiri àbí?
Ṣẹ́gun
Á yà yín lẹ́nu. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn? Sọ fún mi tẹ́lẹ̀ náà, mi ò believe ẹ̀. So bẹ́ẹ̀ máa yọjú lójú window ní window lé. Èyí nìyẹn máa ẹ máa bọ̀ bíbà.
Àwọn olórí burúkú kẹjọ Àwọn tata Emeka.
Ẹ wọ́n ní ìkàkọ́ sí.
Tata Emeka lè play.
Wọ́n kẹ́hìndé fata.
Màmá kò bó ṣì ń sọ.
Ayé nínú mọ̀lẹ́ máa jẹ́. Ada, Ada, everybody dey wait. Mọ̀kádẹ́dẹ́ náà gbọ́. Iná ètò Ada. Ada, listen to me, make I just do am once. You sef, you go enjoy am. I no go lie give you. Make I tell you the reality. You go. Eh?
Ijebu.
Eh?
I don tell you before.
Say.
The money wey I ask you yesterday, give me.
Ah ah, Ada, I go even give you more than 2,500. No be 2,500 you ask for? I go give you 5K. Make I just enter, the thing wet, me I go comot. As I wear raincoat, make I do everything wey I wan do. Make I give you reason. I don drink ọ̀pá ẹ̀yìn, Fonoga dey there. Different herbs from Ijebu. Na here I come go. The thing wey go last for 1.5 hour. I go do kpaka, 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 kpaka. I dey tell you.
Wetin be ọ̀pá ẹ̀yìn?
Ọ̀pá ẹ̀yìn na im dey make man strong well well.
I no wan hear anything. If I never see money, I no talk.
You no go talk. Okay, mama no dey house.
Mama no dey.
You don go?
Yeah.
That's better. Because the way I go dey do am, if mama dey house, if you hear, mama go say we wan join sef.
Bring am.
Count am.
Wait, make I see.
One and two. Na original.
All these Yoruba people dey always spend fake money.
If I do this one, if mama dey house, you go dey say, "Ah, my pikin, make I join you."
Ah, 2,500. You be talk say you go give. Wait, wait, ah, wait, wait.
Make we go inside now.
We go go, we go go.
Eh, now.
Wait, wait. Ah! Help me! Mama! Mama! Mama, he dey touch me. He just say
Mama, wetin happen? Na your voice I dey hear inside my flat.
Thank una.
Ah! Ada!
Eh? Wetin? Sondophobia, you don come east.
Eh? How?
Yes.
Where?
Pikin dey here. I dey kitchen dey cook.
Mama!
I just dey look you.
You say you no dey house.
You come do zip o.
Eh?
You come say make my pikin make e do like this, say you wan enter. One day Sondophobia wan call himself Ajebu.
Ah!
Na so he wan strangulate my children.
Kí ló dé? Kí lè jẹ́ kí mi sùn nínú ilé mi?
Òun làwọn àwọn rẹ̀ ń pariwo mọ́.
Kí ló dé gan-an?
Jẹ́jẹ́ mi lọ o.
Thank God. Thank you, Mama Kofo Oloshi. Na this Ajebu.
Má pọ̀ mí lóṣù mọ́. Ẹ fẹ́ràn rẹ̀.
Ajebu, I no know say Sondophobia wey dey live for South Africa, I no know say im don come for this our house. I dey kitchen dey cook. Na say I dey hear Adamma dey cry, dey cry. Na I quick jump out, come see am. Na I see this Ajebu.
Ajabu don comot trouser. Ajabu don hold Adama for neck. Adama, e dey hold am. He say make Adama make e turn. Na I jump.
Ada wey be say you collect 2,500 for my hand.
So he hold am Ada for neck. He come comot trouser.
You no collect 2,500.
God forbid.
Wetin you say you go do?
He say he don drink ọ̀pẹ, he say he go use am knack me.
He say knack you, I say ọ̀pá ẹ̀yìn, knack him na kpako, no be say help me. I say make I touch you small.
You dey lie.
Na God na him go punish you.
2,500.
Mama, mama, as you see me, say I dey una house. No be say suffer na him carry me enter here. Na here I born this girl. You no understand?
Na foundational member.
As I be like this, na my present na him mama wey get house go die. So Ajebu when come yesterday, no be him go dey control this house. How him go wan kill my pikin one now? He come hold am, he come dey do am. Na that dey cry. And Ogechi na him wan marry Ada. What we don collect yam? Hi?
Wo gbogbo ọ̀rọ̀ kọ́ ló ṣẹlẹ̀ náà.
My brother wey I get na commissioner police. I no dey call police if trouble never start. I go call police. You Ajebu, you go go prison. Say you are rape.
Ọbí kọ̀rọ̀ débẹ̀, ibi kọ̀rọ̀ débẹ̀, ẹ kábí àdúgbò tiẹ̀. Kábí tí.
Na mama, na my aunty house be this.
I go burn sondophobia. Go bring matches. I go burn you.
Hey, mama, mẹ́fẹ̀ẹ́ ká fi ṣe wàhálà, ṣé ìṣòro aṣọ níta gbangba, àkúrà rẹ̀ lọ.
Rubbish, nonsense, insult, injury upon injury. Hey, mama kò fòṣì. Ẹ̀mí kọ́ lẹ́tà sábùkù, ẹ̀tẹ́lẹ̀ mi wá. Yóò lẹ́yìn o, ọ̀rọ̀ yìí. Yóò lẹ́yìn o.
Ràfíà, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bíi tìbò? Kò sómi tí mo fẹ́ rìn rómi lò lókè ni. Omi ò yọ lókè, wọ́n ti ti omi, ìyá yín ti gbèsè rẹ̀ dé.
Lókè.
Ìyá yín ti gbèsè rẹ̀ dé, ó ti ti omi o. Ó lóun Olúwa là ń bẹ̀ lọ́ọ̀dù.
Èwo nínú àwọn ìyá yín?
Màmá kò fò sí.
Olúwa là ń bẹ̀ Ló ti omi kúrò nínú
Ó ti tì í, ó ti tì í.
Ẹ kí ló ní mo ṣe fáwọn?
Ọkọ ẹ̀ ebó ti sọ fún wa pé òun ò fọwọ́ ọdọọdún mọ́, pósòsù ló ń mọ̀ gbowó. Ó là jẹ́wọ́ oṣù yìí àti ìsan lóṣù tí ò tí ì parí lé etí omi.
Torí ẹ̀ ní wọ́n ṣe ti omi, torí pé aláàlè ajẹwọ́n lówó oṣù kan. Torí ẹ̀ ní wọ́n ṣe tóbi, torí pé ajẹwọ́n lówó oṣù kan. Kí ló dé tí mọ̀mọ́ ìmọ̀ ṣe náà dáadáa báyìí? Kí ló dé tí wọ́n ṣe bí wèrè báyìí? Èmi ò jojú ìyá yín o. Ń jojú ìyá yín jọ kan. Ń jojú ìyá kókó sí.
Ẹ mọ̀ tẹ́ tẹ́ńtẹ́bò, ẹ mọ̀ tẹ́ ó jojú ìyá yín àbí kó sanwó rẹ̀. Wọ́n tó pé ọ ní ìsinmi kó tètè lọ bá kọ́ lọ bẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀.
Máa gbọ́, ọmọ tó ń dùn mí jù ni pé níjọ́ tán ti sọ̀rọ̀ yìí lèmi ti sọ fún wọn pé kíní ń lè wọ́ọ̀kì, èmi ò lè sanwó oṣooṣù, ọdún kan lèmi lè san.
Kíní wọn lè wọ́ọ̀kì, ṣé wọ́n ló nílé? Ebi tó bá wo nílé ni ó sọ pé òun fẹ́, ní tó fẹ́nu ẹ̀já bá fẹ́, ẹ máa sanwó lóṣooṣù.
Torí ẹ̀ ni wọ́n ṣe wá já, wọ́n ṣe wá wọ́n ti omi pa. Ẹ má bínú, màmá kò fò sí, màmá kò fò sí. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ ẹ̀dùn ọkàn mi ni. Látìgbà tá a ti jọ ṣe mítìn tá a ṣe tán tí wo wá sísè láti gbọ́ àti gbà, kí ni mo rọ èmi lọ́rùn lórí pé kí n máa san owó ilé oṣooṣù, pé nítorí pé àwọn bùkátà kan wà tó jẹ́ pé èmi máa ń gbọ́ láti bíi January, tó jẹ́ pé ìmíì tó jẹ́ pé oṣooṣù ni Ọlọ́run máa ń ràn mí lọ́wọ́ láti rí gbọ́. Ìmíì wà tó jẹ́ pé owó iléèwé àwọn ọmọ yóò bọ̀ sí ìparí oṣù rẹ̀. Ṣé tí gbogbo àwọn bùkátà náà bá bọ́ sí ìgbà tẹ́mi fẹ́ sanwó ilé lóṣù kan, ẹ jọ̀ọ́, ṣé mo lè rówó ilé san? Mo lè mọ́ lè rí ni mo ṣe wò pé kíní kò ní rọ èmi lọ́rùn bá ẹ ṣe jọ, ẹ jọ̀ọ́ jàre. Ṣé wàá fẹ́ kẹ́ fi yá èmi kẹ́ ẹ jọ̀ọ́ jàre? Ẹ jẹ́ kémi ọmọ san tèmi lọ́dọọdún kan. Ẹ fi bò mí láti rí. Ẹ má jẹ́ káwọn yòókù mi tajọ jẹ́ tẹ́nàntì kí wọ́n mọ̀. Ẹ fi bò mí láti rí. Ṣé rí mọ̀mọ́ gan tó jẹ́ mọ̀mọ́ yín? Kọ́lọ́n kọ́ fọ̀rùn káyà àbíamọ. Kúlẹ̀ aláwọ̀ kan fún mọ̀mọ́. Kọ́lọ́n kọ́ fọ̀rùn kẹ́ wọn. Bí wọ́n ṣe wà wọn, ọdọọdún ni mọ̀mọ́ wọn gbowó lọ́wọ́ wa. Wọ́n tún máa ń pẹran ọdún fún wa.
Ibi kó mi lọ rí mọ̀mọ́ gan lọ́ba ayé rẹ̀ jẹ́. Ọlọ́ba ayé rẹ̀ gbowó ní jẹ́ nínú ilé. Láti gbà kí n ti kó wálé, kí n ti mí sanwó lé ní lóṣooṣù, ayé rẹ̀ ní rí bó ṣe rí.
Ẹ lẹ́fẹ̀ẹ́ sanwó lé wa, ẹni káwa máa sanwó lé lóṣooṣù.
Ẹ̀mí kí a sanwó lórí náà èmi máa bọ́ sanwó dàbí lórí ibùkún ni òde ni.
Èdè yìí náà ló dàbí pé ẹni pé bóyá kíkẹ́ máa bá a sanwó lóṣooṣù.
Kí mi àbá yẹn sanwó lé, èmi ò kó bá ọ ni, èmi ó ṣe ọmọ bíi márùn ló ti bí a. Èmi ò yíká ṣé ọmọ oúnjẹ family planning, ó ṣe family planning bí ọmọ bíi mẹ́rin bíi márùn ló bí sí ló ni wọ́n nìkan mi dá gbé nínú kọ́mpáàdì ni.
Èyí ò ní ìṣẹ́jọ́ mi o, ẹlẹ́dẹ̀ níyàwó mi ni o.
Ìwọ
Kí má ti kàn báyìí ni ó ti lóyún.
Kí ìwọ fún ara rẹ fi yàtọ̀ sẹ́lẹ̀dẹ̀, káà fi yàtọ̀ sẹ́lẹ̀dẹ̀. Èyí ṣe lànà kan mi bá yín káàkiri ẹsẹ̀ ìní òbú ọ̀bùlà ọ̀bùlà gántà kó lè bá yín sọ̀rọ̀ kí lè fi plan ilé ayé rin kó rí ní pé kí ṣe gbogbo bó ṣe kí ṣe létò.
Ẹ wo mọ̀mọ́ kéfòsì, mo fọlọ́run bẹ̀ yín.
Ìyàwó mi ní ẹ ti já omi ọ̀dọ̀ wa pé ẹ ti ti pa pé ẹ jẹ́ kómi ó jáde mọ́. Iyún náà kù díẹ̀ káàtó, ká tó wẹ̀, ká tó wọ̀ fáwọn ọmọ, ká tó tọ́ílẹ̀tì, á sà fomi ṣe gbogbo rẹ̀ náà ni. Ẹ jọ, ẹ bá ń sí omi ọ̀dọ̀ mi padà.
Ó tún kún nǹkan kí máa tún wíyàn o. Omi náà títì iná lẹ́ẹ̀mọ́ mi la já. Kọ́ bá wà nínú òkùnkùn orí à pé wàá mọ̀ bọ́n ṣe ń ṣe ní London. Wọ́n ṣe bẹ́ẹ̀ ajá màá ti pẹ́ ọlọ́pàá wá ayé London, màá ti pé cops. Yeah.
Ẹ máa gbọ́ Ẹsẹ̀ ní London tí ẹ ń sọ ohun.
Màá pe cops.
Lóòótọ́ àwa náà máa gbọ́ kan síbẹ̀ ní London.
Yeah.
Àmọ́ ọ̀nà tèmi ò débẹ̀ rí. Kò mọ̀.
Ìrọ̀lẹ́ kan lè débẹ̀. Ìrọ̀lẹ́ lè débẹ̀. Yeah.
Ó ti ń dàbí èpè.
Ẹ ṣe pé ìrọ̀lẹ́ lè dé London. Because orí ọ̀kan máa ń lọ sí London. Orí rẹ̀ máa ń pé ọmọ wa òkè, ọmọ wa educated. Kàkà yóò ti dé London rí, kó wọ London bẹ́ẹ̀, kó kàn mí wọ London lọ, kó kátẹ́gùn London fẹ́ sí ọ, ó yà á pé ju bó ṣe wà á lọ. Àìdé London ẹlẹ́ẹ̀kọ́ rẹ̀ pé wọ́n á mi oṣooṣù lèyàn sanwó insurance, èèyàn sanwó iná, èèyàn sanwó ojú títì, èèyàn sanwó ilé, wàá sanwó ẹ̀mí rẹ̀, wàá san gbogbo owó life rẹ̀.
Láì rọkọ̀ ní sì mọ́ tó ń sàn sọ̀ráǹsì.
Ọmọ yẹn life rẹ ní ó ní duplicate bó ṣe wà kọ́ bá sanwó insurance. Gbogbo kémi kí mo bá yín ṣe nínú ilé, mo fẹ́ kí life ní kí dìgbà ọ̀tun ní kí mo yí yes. Ilé èèyàn kan kó mi bá yín tú ayé ní ṣe. Kọ́ bá dẹ́ fẹ́ gbọ́.
Ọ̀dọ̀ ẹ má bínú, ẹ má bínú. Mọ ẹ sẹ́kítírì, ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n bẹ̀ mí gbé tèmi sí ọdún kan.
Secretary, fire! Kọ́lẹ́tà sí kọ́ fire rẹ̀.
Ẹ má fàyà mi.
Fire!
Ẹ má fàyà mi.
Fire!
Ẹ ní sórí burúkú, ẹ má fàyà mi.
Dúró bẹ́ẹ̀, ó yá máa kọ́lẹ́tà kó fire rẹ̀. Kí yẹn ni kó mi wò, kó mi wò.
Irọ́ mo ẹ má bínú. Mo ń wò pé ṣé sẹ́kítírì wa náà ló ní ẹ̀yìn yìí ni. Ẹ má bínú. Báyìí àkópọ̀ o.
Abájọ lára rẹ̀ kó fi rówó lé san. Wọn ní gbogbo tiẹ̀ ó ti polúkúrú muṣu mọ́ ọ lára.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ǹlẹ́ o, ọ̀ràn.
Màmá kẹ́ fòsì.
Òṣì mára tá mára yọ̀, òṣì má ṣù má tọ̀, màmá kò fòṣì lẹ́ ń ké sí. Ẹni ò bá fẹ́ bìlísì.
Carry fire. Put it there. Ma, well done. Well done, ma.
She's from London.
Make I sit down.
Lájókòó.
You dey craze na you go dey show me road. I blind? Sorry, mama. I say you say make dem call me. I dey dey cook for back.
Ǹlẹ́. Ǹlẹ́.
Epele.
Pẹ̀lẹ́ o.
You too na epele.
Ṣáà rẹ̀ le.
Ara wa lọ́wọ́ le. Your own dey lay. How my body go dey lay?
Màmá Adá.
Ma.
Dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀rẹ́ o. Dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ̀rẹ́ o.
Na wetin be there there?
Small, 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 small.
Be like say God wan punish you.
Kí bàtà bá ti mi dún ládùúdù, ọ̀fẹ́ ìyá rẹ̀ ni.
Me, I no dey wear bata. Wear bata wey dey do. Na slippers na I dey wear. You don see me wear kawa shoe?
Ó gbèdè àmọ́ ògbé kì í yé ni yé mi. Kó ṣẹlẹ̀ gan-an, ṣé wọ́n nìkan ló wà nínú ilé ni? Kí omi ṣe kò lè tó yé ni, kí omi gún, ká bá gúnyán gan nílé ìṣà, ó lè má gbọ́ nílé kejì. Á dẹ̀ fà á ṣe lọ́ọ́ ni bẹ́ẹ̀, ká ṣe é jẹ lẹ́nu ká máa lọ sọ́nà fún tẹ̀ríntẹ̀rín.
Thank you, Mama Landlord. The thing wey dey there be say even your mama, wey you talk say na your mama wey get this house wey you erudition, eh? Na banga, na him I dey pound, kernel. I dey pound am, make the oil for comot, make I put am for inside the water pepper wey dey for fire. So I come do small yam, put for fire, come do akpu. I no know the one when Baba Ada go chop. Na him I dey bang.
Kó ṣe ọgàn kó lè mọ ọbẹ̀ kọ́kọ́ mọ kó lè láyà rẹ̀ bẹ́ẹ̀. Ká bá gúnyán gan nílé ìṣàrí akímọ̀tẹ́ á. Kó tó di wípé mo lọ sí London. Ká bá gúnyán, kó bá gúnyán, wọ́n ní gbọ́ nílé kejì kan mi gúnyán.
Fired.
Na that fire wey dey for fire mountain wey dem dey go church, na him go fire you.
CPA, professional PA. Mi lọ mi sọ̀rọ̀ síbẹ̀ ni.
Abeg, wetin concern me? Talk wetin una wan talk, make I dey go my own.
Gbogbo ọmọ mi wí hàn yín kí orí ní pè sí nílùú Nàìjíríà ní London kí mo ti wá. London, London. Ènìyàn gún kankan nínú ilé, ìmọ̀ ya wúlẹ̀ lé ni. Ó lè wọ ilé yìí mẹ́ẹ́n.
Mama landlord, Mama landlord, you dey shout London, London. America na America. Na him sef come.
Deportation.
Na God go plantation you.
Ó dìbọ́ọ̀tù rẹ̀ ni.
Abeg, this one wey una dey talk say person no go fit cook again. Mama wey get house sef. E dey see me wey I dey panda, wey I dey mash everything for back, e no die. E no die put am. Na you wey you are erudition, you no dey let person rest. Okay, you know wetin I go do you?
Now as e be say we no go fit chop for inside this house. Na God go hammer you as you dey look me. As e be say we no go fit chop for this house again. No worry. Shey you know say e get wetin Ajebu, your brother, wey do me, I keep am for here. I tell you say my brother na commissioner police. Now I go call my brother Chimeze, make him come, make he bring police come. Shebi you know say if person do rape, e go police station, e come go prison.
Ìyá Adá mẹ́bàá ọjà.
You know say him head e dey white like your own.
Mo fẹ́ torílẹ̀-èdè Nàìjíríà ṣe, mo fẹ́ túlù ìṣe ni.
Make you leave am now.
Àti London
Why you want Nigeria to say why make you leave person?
ẹ̀fẹ́ torílẹ̀-èdè Nàìjíríà bàjẹ́ ni. Ọ̀dà kan gún kan láàrin ilé, ó lè wọlé. Foundation lè gan strong dáadáa tó yé ni.
Mama Emily. Every time you go dey talk say Obata Nigeria, say Obata Nigeria.
Mo fẹ́ kájọ pa ọ́ pọ̀.
Na only you dey here.
Don't break table. Mo dé láti London láti torílẹ̀-èdè Nàìjíríà ṣe ni.
God go punish your London.
Mẹ́bọ̀ ọjà.
He go punish your London.
Ìyá Adá jẹ́ àsọ̀rọ̀ mẹ́bàá ọjà.
He go punish you right tattoo for police station. Ratatu, na God go punish you. Never know anything. Mama, na sample be that one o.
Màmá
Why don do your PA?
Màmá Adá.
Na God go hammer you.
Màmá Adá.
Mama Adako, na me and you get this house. Whether you no know. Mama wey get house don talk say make I never leave this house o. Na me and you get house o, but I dey respect you. Make you dey respect yourself. Bye bye. Come open door.
Fire.
Na fire mountain go kill you. Come open door.
Lẹ́ o Màmá Adá. Lẹ́ o kò kílé o.
Thank you.
Kọ́ ọ bá tún gúnyán tán o lè gbé àkòmí kémi náà jẹ níbẹ̀ o.
Your head don correct now. Your head don correct.
From London, oh London, she's from London, I need London, yeah, London, I need London.
Mọ́kàn kankan mọ́.
She's from London, London, no, London, no, she's from London.
Mi kò mọ́kàn kankan mọ́.
Tosin, how are you?
Good evening, Uncle Ijebu.
How are you doing?
I'm fine.
Are you good, fam?
Yes, I'm fine.
All is good?
Yes, I'm good.
Where are you going to?
I'm just strolling around since mommy's busy inside.
Oh, you're strolling around. That's good.
Yes.
What about your mom?
My mommy went out.
Oh, so how's everything doing with you?
Fine.
Are you good? Are you sure?
Yes, I'm good. Yes.
Tosin, Tosin. To tell you the truth, you are not bad, though. I'm telling you, you are welcome.
Thank you, sir.
Ah, come, come, come. Let me see. What is this? Oh, this is Ikomole.
Tosin!
Ah.
What are you trying?
Uncle Ijebu said he wants to ask me something.
Mommy Tosin, ẹ máa káàbọ̀, ẹ kúrọ̀lẹ́.
Which uncle?
Uncle Ijebu.
Ah, ma no to his uncle.
Ìjẹ̀bú, what happened?
Yé bọ́ yé tó ṣe máa fọkàn yẹn balẹ̀, ọmọ yẹn wá bá mi, mo dẹ́ kí ó kí mi, mo kí mo ń sọ fọ dídá aṣọ rò múra mo kò sọ aṣọ yẹn, mo èmi náà ní interest láti ra irú aṣọ yìí kí n ra rẹ àbúrò mi rè ṣe kiri rè jẹ́ last born.
Don't touch you.
No, you did not touch me.
Tọ́ṣì bá wo ọmọ rẹ̀ jẹ́ sọ́fọ̀ àá kíde kí máa tọ́ṣì.
Tí orí ẹ bá pé.
Ẹ yé kí ẹ̀ sọ kí ẹ̀ sọ yìí à ń sọ̀rọ̀ ọmọ rẹ̀ jẹ́ sọ́fọ̀ aṣọ rò ń wọ̀, mo ń sọ fọ aṣọ rò ń wọ̀ yìí kí mo ra aṣọ yìí lọ rí last born ní níjẹ̀bú. Mo láìkì dédé bó ṣe máa dì, mo dẹ̀ ń béèrè sọ́fọ̀ báwo ni o bó ṣe rà ibi ló ti rà o.
Tí ọpọlọ ẹ bá sọ nǹkan fún ẹ tó ń gbọ́, jọ̀ṣọ́ ló máa ń ra nǹkan fún ẹ tó lọ ń béèrè silly question lọ́wọ́ mọ́ mi.
Èmi fẹ́ mọ̀ yẹn bóyá ẹ̀ ń kó ohun sọ fọkọ lára aṣọ ibi tó ti ń ra aṣọ rẹ̀ mi kò fẹ́ mọ̀ ẹ kọ́ ẹ sọ mi.
Let me just give you piece of advice. Ní ilé ayé ẹ, má jẹ́ kí n rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́. Ṣó gbọ́ mi? Gbogbo orí burúkú tó ń bá ọmọ ṣe ládùúgbò yìí, má jẹ́ kí n rí ẹ pẹ̀lú ọmọ tèmi o. O lè máa bá wọn ṣe ládùúgbò, kò sí ètò kọ́ mi. Idiot. Come here.
So small. Touch kẹ. Are you numb? Are you fed or short of something?
Absolutely nonsense.
Àmín.
Absolutely rubbish.
Àmín.
Ẹbí kí gbogbo rubbish yìí ná. Ah, èso mi ṣàdúrà kò yín. Kí tàmí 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 kò mi ṣe. Mi ṣe rubbish. Orí ní pé, orí ní méjèèjì pé. N lè tún káríkà kí n bára ní ronú kí n méjèèjì kí mi dá ìmọ̀ ya dọ̀tí ní èrè ni. Ọmọ ya dọ̀tí ní òrè. Ọmọ ya dọ̀tí ní òrè.
Èmi ẹsẹ̀ rè o, ẹ mọ̀ gbọ́ o, mo lè ṣàlàyé fún yín o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó bẹ́ẹ̀ ṣe mú un o. Àbíjẹ̀mí àti Ràfíyá kọ́ lẹ́yìn mú báyìí bẹ́ẹ̀ ṣe mú yìí. Kò tó bẹ́ẹ̀. Àmọ́ bá ṣe àlejò ní dé àpàdé night. Ẹ wo, èmi ẹsẹ̀ ní wàhálà o, gbogbo èèyàn ló mọ̀ mí, ọmọ jẹ́jẹ́ ni mí, ọmọ jẹ́jẹ́ ni mí.
Mo ní ta ló ní wàhálà?
Jẹ́ n sọ̀rọ̀.
Kó o sẹ́ tó bá jọ ní wàhálà náà Sọ tó bá ní wàhálà náà méjèèjì.
Jẹ́ n sọ tẹnu mi náà. Ẹni kò jẹ́ kí n sọ tẹnu mi.
O ò lè sọ tẹnu ẹ o, má pọ̀ mọ́ pọ̀rọ̀ mọ́ gogo mi lẹ́nu, o lè sọ tẹnu ẹ. Kí aládé náà.
Ìwọ náà kọ́ ni wàhálà, ìwọ náà ní sùúrù.
Irú sùúrù wo ló bá kí ni?
Látijọ́ tí mo ti tó ṣe báyìí ni ò ti ní sùúrù, tó ní sùúrù.
Ẹ jèrè yá wa jàre, ẹ jèrè, ẹ ṣeun. Tẹ́ ẹ rí tí n bá sọ ohun tó ṣe, Ah, ó burú jáì.
Mo fẹ́ gbọ́
Ah.
Ẹ mọ́ da ló ń jàre, ẹ mọ́ kakún ti ń jàre.
Wíwọ́n ṣe nìkan ni mo fẹ́ gbọ́.
Ó yá, sọ fún un. Ń sọ yìí lè ború ẹ̀ mọ́ra, ìwọ náà lè gbarú ẹ̀.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Kó ṣẹlẹ̀ gan.
Ẹ máa gbọ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí ò tọrọ ní kakún. Tẹ́yìn náà bá gbọ́, ẹ rí i pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ ẹ sọ náà ni.
Mo fẹ́ gbọ́.
Sọ fún wọn.
Mo fẹ́ gbọ́.
Ẹ kí ni kò sí nílé ọlọ́rọ̀ àwọn nǹkan kan nígbà tó wọlé, ó bẹ̀ mí àtọmọ kan nulẹ̀ ní kàrámọ̀.
Ọmọ kò bí síta àbí?
Mi ò bímọ ìsábíàmọ́ síta.
Ẹ jèrè ọmọ tó bí síta kan, girlfriend rẹ̀ ni.
Oníkẹ́fẹ́ mọ́ ọ lára nínú ilé kí n jẹ́ mi gbé.
Ó ní ọ. Àbí?
Ó rí kankan ṣe sí.
Èmi ò rí kí mo fẹ́ ṣe.
Màá wá pàṣẹ fún bẹ́ẹ̀, àpàṣẹ fún ọ. Ẹni kó bá ṣerú nǹkan kó ṣe láti London kémi ti wá. Ọ̀lẹ́rù rẹ kúrò nílé ni. Gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí landlady nínú ilé.
Ẹ
Gẹ́gẹ́ bí màmá kò fòṣì kémi jẹ́. Wàá wí hàn wíkẹ́ kúrò nínú ilé ni. Kẹ̀kẹ́ rẹ̀ kẹ́ fire away fire.
ẹ ẹ wò mọ̀mọ́ kò fọ́ sí i, ẹ ní sórí burúkú o. Ah, ní London tẹ́yìn ti wá, béèyàn bá lálẹ́, ìyàwó rẹ̀ yóò lè kó nílé ni.
Bẹ́ẹ̀ni, torí kí bá ṣe orí èlé sọ́hún.
Ẹ mọ̀ báyé Ràfíà jẹ́, ẹ mọ̀ kó bá Ràfíà. Ṣé Ràfíà tí ò ṣiṣẹ́ kankan, tí ò sàbọ̀ kan, tó jẹ́ pé èmi fúnra mi, èmi lèmi Ràfíà bí ọ̀rọ̀ ta, bí ọ̀rọ̀ epo, bí ọ̀rọ̀ ewédú, bí ọ̀rọ̀ irú, èmi náà ní òdòdó ẹ wà ní kó ń gbọ́ Ràfíà. Lìwọ̀ kan lémi bọ́ ta pẹ̀lú ọmọ márùn kí wọ́n ọmọ wà nulẹ̀ pẹ̀lú ọmọ márùn kọ́ ọmọ dán bọ́.
Abẹ́ ìgbọ́ ìyá wa, ẹnì lè ṣe é ṣe. Ẹnì lè ṣe é ṣe.
Ó ní èlè wọ́ọ̀kì, èlè wọ́ọ̀kì.
Ìní lélẹ̀. Ah,
Ogún mi wá.
ìní lélẹ̀.
Ọmọ yìí
Onítèmi. Ẹ wo, ó bá yẹ pé kọ́mọ gbóbìnrin wà ní ló lè mọ̀ sí wàhálà.
eléyìí
Ẹjọ́ mọ̀ ṣe kọ́mọ ṣẹlẹ̀ tù rẹ lọ.
kíní àwọn ò lè mọ̀ pé nǹkan kan wà ní nǹkan mi wà ń bẹ ọ̀rọ̀ oúnjẹ kọ́.
Ṣé mọ́tàn yìí yàtọ̀ sí oúnjẹ, yàtọ̀ sí oúnjẹ. Onítèmi yàtọ̀ sí oúnjẹ. Ah, ò lè lọ. Àyàmú lásìkò yìí.
Àbáyé rẹ̀ jẹ́ rèé. Àbáyé rẹ̀ jẹ́ rèé.
Ó bàjẹ́ tì abẹ́ẹ̀gọ́ láti kínní.
Ẹ já lọ sí environment wa.
Ẹ jẹ́ àlọ́. Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀.
Ire o.
Ẹ ṣeun, ẹ kú àtúnṣe.
Ẹ lè mọ gbáriwo, ẹ bá gbáriwo ẹ mọ wọlé àjà o. Ire o.
It's a love it.
Ẹ lè mọ gbáriwo, ẹ mọ dàbà lóhùn o. Àjà o. Àjà o, ẹ lè gbáriwo o.
Absolutely nonsense. Ṣé ayé rẹ̀ ṣe ń bàjẹ́ ni ẹ? Orí rẹ̀ ń pè ní. Because ní London kí mo ti wá, anybody kó bá ṣerú nǹkan kí ọkùnrin ní ṣe. A lọ sẹ́wọ̀n ni. Àwọn orí rẹ̀ ń pè é.
Prison. Prison.
Ó ní common sense.
Common sense.
Èrí rẹ̀ ń pè rárá.
At all.
Àbáyé ẹ̀jẹ̀ àgbálẹ̀ rẹ̀ àgbàlẹ̀ wà nílé.
Ayé.
50-50 ní London, no shit.
I need London, hey, London. I need London. Mama Kofochi is from London. I need London, London, yo, London, yo. She's from London. I need London.
Ọ̀rẹ́ ènìyàn kan mi béèrè mi ládùúgbò.
Ikú mú mọ́ra.
Èèyàn. Èmi náà ni mò ń béèrè yín.
Ah, it's alright.
Ṣé mi
It's okay. Ṣé èsì o? Kí ni mo lè ṣe fún yín mà?
bọ́ ṣe ń bi ni nìyẹn?
Okay.
Ẹjọ́ èèyàn kan ni mo wá fi sùn yín bí. Mi ì mọ̀ bóyá àbúrò yín ni, àbẹ́gbọ́n yín, àbí bóyá gate máa yín, àbọ́kọ yín.
Hello? Yèsí èrè, yèsí èrè.
Ìjẹ̀bú àbí kí wọ́n ti ń pè. Ẹjọ́ ẹ̀ ni mo wá fi sùn yín o. Gbogbo orí burúkú tó bá ń bá àwọn ọmọ ṣe ní àdúgbò, erékeré tó ń bá àwọn ọmọ ṣe ní àdúgbò, kó má ṣe é dé sàkání mi o.
No! Ẹ má fún èmi, má fún mi.
Ṣé ẹ mọ̀ pé gbà tí mo wọlé ń sìn ẹni èèyàn, torí ẹni tó bá rírun mi tó bá lóun ò rè èèyàn, mi ò rò pé ó lè rè èèyàn mọ́.
Oh! Ní sùúrù. Arábìnrin ṣe wá fún mi ní BP ni. Ọtí mi pariwo jù. Ní lọ́nà Kẹ́mi ti wá, kéèyàn má pariwo bó ṣe mi pariwo, à ń gbé lọ sí mentally home ni.
Ẹni mo wá síbi ló máa fún yín bíi pikin tèmi àti tiyín.
Ọtí mi pariwo jù, ariwo rẹ ní ti pọ̀jù tèmi lọ. Kò bá fẹ́ kí mi lísìtì sí ọ, kí n gbọ́ ọ̀rọ̀ kó bá fẹ́ sọ, wàá tẹ̀ jẹ́jẹ́ ni, wàá tẹ̀ ló màláìka ni. Ó ti yọ bẹ́ẹ̀. Nǹkan bá bá wa ni kò sọ, mò ń gbọ́.
Nǹkan tí mo bá wà ní pé ó lọ ń ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ síbi tí ọmọ bíbí inú mi wà.
Ẹ tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ English tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀.
Tàṣì àgẹ̀rẹ̀, tàṣì two people àgẹ̀rẹ̀, yes.
Two people. Ah, okay.
Kó bá mi kìlọ̀ fún, kó má ṣorí burúkú débi ọ̀dọ̀ mi o. Kí mo sọ fún yín, ẹ bá mi kìlọ̀ fún kó má ṣorí burúkú rú ẹ̀ débi ọ̀dọ̀ mi. Ǹjọ́ ń bá tún rí pẹ̀lú ọmọ mi, tí bá tún rí pẹ̀lú ọmọ mi, ìkọ̀kọ̀ onígbẹ̀yìn kó tún gba ṣoṣo rí ẹ̀.
Kí n bá wí gbogbo ohun mi sọ ní yé mi bẹ́ẹ̀ yé mi. Ibi kí n bá mi lọ gangan ni kí n lọ. London ni èmi tí mo ti dé. Mo kàwé, mo wà educated.
Anything kí n bá fẹ́ sọ, ǹjẹ́ kí e yé mi dáadáa? Ó ti yé yín, it's not in a word, in a sentence, in a noun, àbí in a verb.
Mo ti gbọ́ yín. Nǹkan tí mò ń try láti sọ ni pé mo rí òun àtọmọ mi tó jọ ń sọ̀rọ̀. Èkó bá mi kìlọ̀ fún, kò bá jọ kọ́ yá àbábúrò yín. Mi ìfẹ́ mọ ohun tó jẹ́ kó má rìnrìn gbèrègbèrè ẹsẹ̀ débi tí ọmọ mi wà. Láì jẹ́ bẹ́ẹ̀, gbódùgbàrà gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ̀.
Bí ọmọ ọdún mélòó lọmọ rí nìna?
16 years lọmọ mi.
Ọ sísìn yẹn sì kúra yín kú oríire. Ó ti mà ṣọ́ ọ, ó ti lẹ́gà lẹ́gà ní èrè níbi kí àwa ti wá ní London tí àwa ti wá, tí ọmọ bá ti 16, ó ti lẹ́gà. Gbogbo nǹkan kí mi ṣe lórí ọ̀rọ̀ ọmọ ẹ ti interference ní life ẹ̀, ó lè jẹ́ positive, ó lè jẹ́ negatively. Bí ẹ ṣe wáyé ní right lórí ọmọ yẹn mọ́, ó ti ní right, ó ti wà legally.
Ẹ jọ, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ yín?
Kí tù yé ni.
Ẹ jọ, ìlú wo la wà yìí?
Nàìjíríà náà ń pè bí.
Ṣé London ló ń pè bí?
Nàìjíríà náà ń pè bí.
Ṣé ẹ rí òfin tiwa ńlẹ̀ yìí? Ṣó ti yé yín? Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, yẹ jẹ́ ńlá yé yín. Òfin tiwa ńlẹ̀ yìí, tí ọmọ ò bá pé 18, kò gbúdọ̀ máa bẹ́ anybody sọ̀rọ̀ débi pé ọkùnrin kan máa bá sọ̀rọ̀ débi tó máa ta sí àgẹ̀rẹ̀. Ẹ bá mi kìlọ̀ fún ọmọ yín. Nàìjíríà kọ́lá torí máa.
Nonsense, rubbish, insult. Ọ̀pọ̀ insult. Nonsense, rubbish, insult.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mà. Láti Ládìgbòye police station láti wá mà. A ní àwọn lay down petitions tá a fẹ́ kẹ́ wá down, òun ló yẹ ká wá invite yín mà.
But what?
Petition.
Fẹ́ kí ẹ wí.
Petitions ní station wa.
Petition.
Written it.
Written.
We on competition wá fún mi màmá kò fòṣì yé sọ́nà yín. Kàíbi tí bíbọ̀ kí lókù lọ́rùn.
Àwọn ọ̀gá wa ló ní pé ká wá invite yín wá kẹ́ wá down àwọn petitions yẹn.
Ah, èmi kí mo gbé lẹ́gà wá láti ìlú London wá sí Nàìjíríà pé kí n bá yín tún ìlú yín ṣe lẹ́wọ̀n competition ránṣẹ́ sí. Ah, èmi màmá kò fòṣì, mi ò fẹ́ rubbish, mi ò fẹ́ nonsense. Mo lè gbé lẹ́gà wá sí ìlú yín Nàìjíríà láti tún orílẹ̀-èdè yín Nàìjíríà ṣe láti ìlú London. Ẹ wá competition ránṣẹ́ sí mi, kí orí mo ṣe?
Ẹ má bínú mà, whether legal or illegal, tẹ́ bá dé station ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe mà.
Whether legal or illegal, tẹ́ bá dé station, Mama Kofoshi.
Wá dot ṣe kan yín gbogbo wọn tí mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti ròyìn ìbéèrè kìíní kan ó ti ń jọ tọ́ ẹ á ti dùn tán. Ẹ ok, nígbà kí n ti invite mi lọ sí station rí, mo máa lọ sí station rí, ṣùgbọ́n mo fẹ́ kí n mọ̀ wípé tí èmi bá fẹ́ work, never work alone lèmi. Kí mẹ́bàá work pẹ̀lú bouncers mi mẹ́ẹ̀ṣẹ̀yàn kékeré ìlú yìí, máa work pẹ̀lú PA mi.
No, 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 Mama Kofoshi. This time around, you have to work alone. Huh? You have to join the Chelsea team.
No, kò tí ẹ lè tó yẹn mà. Ìka tó bá ṣẹ̀ ló bá máa ń gé, ìka yín dẹ̀ ló bá fẹ́ gé báyìí já lọ mọ́.
The accused, the police courts.
Cut.
Mama Kofoshi and his courts.
Cut.
Màmá kò fòṣì, ṣé gbogbo argument ẹ bá wa argue ẹ need? The only thing tẹ need láti ṣe ni pé ẹ gbà, ẹ bá wa kọ statement, ẹ ti ka petition yẹn, nǹkan tó máa fún wa ní more light lórí problem tẹ ní nìyẹn.
Kí èmi Madam Koo kò fowó rọlá, màmá kò fòṣì, kí mi kọ lẹ́tà àbí kí mi kọ petition àbí kí mi kọ statement àbí kí mi kọ case? Mélòó kọ case o, mélòó kọ nǹkan kan kó má kàn wá jẹ́ wípé n fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu mi. London kí mo ti wá nínú ni lọ́ọ̀yà mi wà yẹn, kí lọ́ọ̀yà mi kẹ́ wá láti London kẹ́ lábàá yín kọ́ èṣe mi àti àjọ sọ̀rọ̀ kí bá ṣe ìrúdé ọkọ̀ yín kàwá mọ́ nílùú Nàìjíríà kí n bá yín túnṣe.
Madam, gbogbo argument tẹ̀ ń ṣe kò lè help yín. Either kẹ́ kọ statement tàbí kẹ́ pe lọ́ọ̀yà yín. The only way tá lè fi help yín nìyẹn.
Ọlọ́pàá ní ìwọ náà bẹ́ẹ̀.
Madam, ṣe rí, the only way tá lè fi assist yín tẹ́ ẹ fi ní pẹ́ńbì òun ni kẹ́ kọ statement. Tẹ́ ẹ bá ti kọ statement yìí, a máa lọ́ọ̀jì yín ni o.
Ó dàbí kúló lóko Peter kò tẹ̀ ní jẹ́ àjọ àfàlọ́ nílùú Nàìjíríà yà mọ̀ ipe citizenship London ni mèrè. I just got back from London. I just got back from London. Kí mo kí mi látúrú ìlú Nàìjíríà yín ṣe ìlànà competition lèmi lórí kí mo dẹ̀ ní lọ́yà mi sílùú London ìṣe físà kí n gbọ́ ọmọdé ìlú òyìnbó rí òde airport rí yá.
From London, oh London, she's from London, I need London, yeah, London, I need London. Mama Kofo, she's from London, I need London, London, no, London, no, she's from London, I need London.
Mi ò gbọ́rú ẹ̀rí láyé mi.
Ìpẹ̀lẹ́lúbẹ́,
Àbí wọ́n ti gbọ́rú ẹ̀rí?
Ojú rí rí. Kí n bá yẹ̀yẹ́ rẹ̀ sí kọ́ ayé ìlú London.
Professor, bàbá tíṣà,
Mi kì í bá bèrè lọ́rẹ̀ yá bá rẹ̀ sí kọ́ ayé ìlú London.
bàbá tíṣà.
London, London, London náà ní gbogbo rẹ̀. Ìbèrè lọ màmá kò fóṣì pé bolomi lọ, ó fẹ́ lè sọ pé mi lọ London lọ́tọ̀. Mi kì í bèrè lọ́rẹ̀ pé kí ló jẹ̀sùn lálẹ́ àná, ó fẹ́ lè sọ fún gbogbo ènìyàn wípé London ló jẹ̀sùn.
Ṣé wọ́n ti gbé lè wò ni?
Òṣì má ra ta má ra yọ̀. London kọ́, Ládàáni, màmá
Ẹ kí ni wọ́n máa ń ṣe bí alákọ̀ọ́kà?
What's happening?
kò fóṣì.
Professor, professor.
Ó lè mọ́ ọ lára kí ló dé bẹ́ẹ̀?
Corrected you several times. Not a professor, I'm a teacher.
Queen Elizabeth gan.
Ah, ok.
Why calling me professor? Professor, why?
Bàbá tíṣà, ẹ má bínú, ẹ má fi ògbójú wọlé, àwa bá yín sòtọ̀ ọ̀rọ̀ ni.
Yes?
Tí yín náà kọ́ là ń ṣe ni.
Lọ́nà wo?
A fẹ́ mọ ìdí àti túmọ̀ tí ó ṣe tí àyà yín ó ṣe ṣe gbangba tẹ́ẹ̀fì lọ mú ọlọ́pàá, tẹ́ẹ̀fì fi mú ìyá onílé làwa fẹ́ mọ̀.
Olúwa là ń bẹ̀ lọ.
Lánìkà bá yín sọ ń pa ẹ̀.
God, oh my God. Illiterate ni o. Ẹ dẹ̀ mọ́ right yín. Mo ń gbénú ilé. Mo ń sanwó fún every year. Òun sọ fún mi pé kémi máa sanwó di every month. Look, ẹ mọ fundamental human right. Ayé Awólọ́wọ̀ ló ti introduce ẹ̀ sí Nàìjíríà. Fundamental human right ni mo ní nílùú yìí náà. I'm a citizen, a bona fide citizen of this country.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, nígbà tí wàá jẹ́ fundamental tẹ́yìn ilé ẹni fundamental torí ẹ̀ lẹ́sẹ̀ wò pé nígbà tí onílé sọ pé báyìí ló ń ṣe fẹ́ nǹkan òun, tẹ́yìn lẹ́yìn òfẹ́, ẹ̀yin lọ pé lọ́ọ̀yà tí yín lọ mọ́lọ́pàá, ẹ mú ìyá onílé, ẹ tì ẹ́ mọ́ sẹ́ẹ̀lì.
Yes. Don't you kí n sẹ́ni yẹ. I have to call my lawyer because agreement wà kí n tó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ look, ó ṣe máa maltreat mi. Ah, mo sanwó fún náà. Mo sọ, ó tún lé mi ò, èmi ò sanwó náà, ó lọ́wọ́ dáná mọ́ mi lórí.
Ẹ ṣe pé
Ẹgbẹ́nu sọ́jà rẹ̀ kẹ́kẹ́ gbogbo ẹnu rẹ̀ sọ tó ṣe tá mi níbi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ṣé ẹ sanwó náà ni wọ́n dáná yín?
àbí àti pé ẹ gbàgbé pé téèyàn bá ti station dé, ṣe mọ̀ pé èyí sọ̀rọ̀ ẹ mọ́ sá.
Ṣé ẹ sanwó náà wọ́n dáná yín?
Kí là ń sọ̀rọ̀ ẹ fún tẹ́lẹ̀? Yes. What are you friend for?
Ẹ ṣe wọn nílé yín ni, àbí ṣé ẹni gbẹ́kẹ̀ nílé mi ni, ṣé nílé kan bí kan ni?
Yóò lé mi. Ẹ listen o, ẹ listen, listen carefully, listen properly. Alright, ilé yìí mi ò gbà lọ́wọ́ lédi yẹn o.
Ọwọ́ ta lẹ́tà?
Ọwọ́ ọmọ mẹ́rin lèmi ti gbalé. Ẹ̀yin lẹ, ẹ̀yin gbà lọ́wọ́ ẹ̀ níjà.
Àdúgbò làwọn ẹgbẹ́ làwọn náà ti gbalé. Ìbẹ́lẹ̀ bẹ́ẹ̀ láti gbalé.
Listen, I'm not listen to me.
Ọwọ́ mọ̀mọ́ láti gbalé.
Listen to me. Ilé tó ń wo ìgbà tó ń ṣe foundation ni mo ti sanwó.
Ẹ lọ́dún wo?
Yes.
Foundation léwo?
Calculate ẹ̀ sẹ́yìn ilé yìí.
Yóò tó bí 50 years.
What are you telling me?
Ibi ilẹ̀ ti bẹ̀rẹ̀ sáfíìsì ni. Ibẹ̀ náà lọ́tún parí ẹ̀ sí.
Yes.
Ẹni tó bá wá jẹ́ pé ó yẹ ká ti rìn sẹ́bí 35 wọ́n máa lò sí ìjọba.
Ó parí ẹ̀ síbí. Kí ló kàn yán?
Ẹ kí ló dé àwọn akọ́tọ̀dọ̀ yín gangan?
I'm a farmer before. I'm a farmer in Ọ̀yọ́.
Ẹ ṣe ẹ wá kọ́lé sóko yín ni?
Kò yẹn ò kàn yín.
Ọ̀yọ́ àbógbòmọ̀ṣọ́.
Get out!
Níbo?
Who tell you my hometown?
Ilẹ̀ àmọ́bọ̀n jiyàn, ó dàbí pé ẹ ti kọ́lé kan, ẹ ti kọ́lé kókó kan sí Ògbómọ̀ṣọ́ lọ́nà oko yín nígbà kan.
You are a bastard.
Ẹ̀yin gan bastard!
You are a bastard.
Ẹ̀yin gan bastard! Kí ló ṣe yín gan?
Tí but let me tell you, èmi ò lè kú sínú ilé yìí o.
Kí lè fẹ́ ṣe? Ẹ kàn fẹ́ bá mi jà ni.
Mo ṣe wò mí, owó down payment ni mo wá. Mo fẹ́ ra lé ni.
Ní Nàìjíríà, níbo lẹ́tí ṣe yín?
Yes. Ẹ mọ right yín, wọ́n ń talé.
Níbo?
Ní Nàìjíríà táwa.
Bí wọ́n lẹ́rú wọn padà nílé lórí ni àwọn tó bá ti láwọn fẹ́ padà irú wọn padà rí kankan ṣe mọ́ àwọn tí wọ́n fẹ́ ra
Get out! Ẹ mọ nǹkan kan. Ẹ get out!
Nínú
Ẹ get out!
ẹ lè padà bọ́ nǹkan kan mọ́.
láàfin lẹ́ẹ̀fi níyàwó náà lẹ́ẹ̀fi lọ́mọ. Ṣẹfẹ́ sọ mí níwèé ni?
Bàbí ẹ mọ̀wé tí bá
Má fi bàtà, má fi bàtà, kọ́mẹ̀ kọ́mẹ̀, àbí
Fi ilẹ̀,
nà yẹn
kọ́mẹ̀, má fi bàtà, má fi bàtà báyé yín jẹ́.
fi wọ́n lẹ̀, àjọ wọ́n bá wọn sọ kankan mọ́.
olùsí.
Wèrè wèrè tí gbẹ́nu lélẹ̀ mi, olórí búkú gidi ni mi o, ẹ sì èrè sá.
Èmi fẹ́ fi ìwé náà, ó fẹ́ fi bàtà nà mí.
Ẹ fẹ́ kú sá.
Mo fẹ́ fi ìwé náà kó lè mọ̀wé. Olódò òsì.
Wọ́n fẹ́ bàtà nà yín kẹ́ mọ́ ṣe sún mi kàkiri ní bí àwọn Ghana, orí yín yí ni sá.
Mo ṣe wú. Get out! I say
Ó yẹ jù ẹ dín wọn jùlé ayé ẹ lẹ̀,
Táwa táwa mọ̀ wọ̀rí, táwa mọ̀ wọ̀rí, jẹ́mi jẹ́mi jẹ́mi,
ẹ lè mọ̀wé.
jùlé ayé ẹ, jùlé ayé ẹ
má bàtà fọ́ orí yín dànù.
Ẹ bá nà yẹn, ẹ lè mọ̀.
lẹ̀, ilé ayé rẹ ni jùlẹ̀. Eléèbó sọ orí gàgàgọ̀.
Má bàtà fọ́ orí yín.
Wọ́n kàn gbẹnu wọn ò lọ́pọlọ kankan.
Ìwé wèrè tó kó lọ́wọ́ ọ̀hún. Ìwé wèrè tó kó lọ́wọ́ ọ̀hún.
Já mọ̀ lọ, ó ti tó.
Ó important nínú láìpẹ́ wọn jẹ́ ọmọ wọn lọ.
Ó ti tó ẹni tó sì gbìjà ní ẹsẹ̀ téèyàn máa gbìjà torí ẹ fẹ́ bọ́ọ̀rẹ̀ lọ́rọ̀ rùn sẹ́ ṣé ìyá kó fi tiwa jẹ téèyàn máa gbìjà ni inú ń bí ọ.
Inú ń bí mi ni. Mo fẹ́ lọ mú àbúrò.
Láwùjọ wọ́n mú nǹkan kan ọdún léyà.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ wò, mo ti ní kí n dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀sẹ̀ bá fi wọ́n sílẹ̀. Ṣé rí, mo ń promise yín, ṣé nǹkan tó ṣe wọn tún ní ṣe mọ́.
I hope so. I hope so.
As a PA, I will try my best. She won't repeat it.
Yeah, it's good. But mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ẹ try kẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n ti lágídí jù. Mo kàn ní kó wá bí kó sáré kọ statement ká lè free wọn lánàá yẹn níbo. Agídí yẹn náà lọ́sà tẹnu wọn. Ẹ US mo ti wá, Canada mo ti wá, ó really disrupt a lot of them. Ló yẹ kó sọ bíbà mọ́jú.
She won't accept. She won't accept. But I'm sorry.
Ẹ kò sí problem.
Very, very sorry.
Mo fẹ́ kẹ́yìn náà wá bá wọn sọ̀rọ̀. Ní ìtẹ̀dẹ̀ ń lọlé, ẹ make sure pé ìtẹ̀ bá ṣe ń délé, ẹ lọ fix iná máa yẹn so that everything máa settle.
Right there.
Okay, no problem.
We'll fix it, sir.
Yeah, ẹ fún wọn ní bail bond yìí níta, so wọ́n á release wọn.
Thank you very much, sir.
All right, no problem.
Ẹni orí yọ, ó dìde o. Èmi ti lọ, a ti dé. A ti lọ, a ti dé, ẹni orí yọ, ó ń dìlé o. At the end of the day, ṣàpẹẹrẹ ṣe kiri, wọ́n ti dé wàhálà dé, ó yá, Jósòfì.
As you Josopi.
Ẹ shout.
Ẹ Josopi.
Ẹ máa pa lọ síbẹ̀.
Bàbá tíṣà, o má padà Josopi.
Ẹ máa pa lọ síbẹ̀.
O má padà Josopi.
Ẹni ọlọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni Iléṣà. Mo ti lọ, mo ti lá débẹ̀.
Ẹ̀ẹ́.
Ilé agbóró mọ́ gbogbo rí.
Okay. Okay.
Bẹ́ẹ̀ni.
Listen.
Wàhálà padà lọ síbẹ̀ ni.
Listen to me. And listen. Ibi tó o ti bọ̀ yóò máa pa síbẹ̀.
Náà wà lọ, náà dé, ọmọ tó jọ, ó ṣe kiri, ó ṣẹ̀wọ̀n, ó ṣe kiri.
Àti wọ́ àti sẹ́kítírì ẹ tó kó gbogbo ẹ̀ sẹ́yìn ẹjọ́ máa pa síbẹ̀ ni. Yes.
Ìwọ ni wàá padà síbẹ̀ kó o bá ti lá padà síbẹ̀.
Okay.
Aláfọ̀rọ̀ rẹ jókòó sí.
Okay.
Nítorí sọ pé a ti lọ àti dé, ìgbà tá a lọ ká padà dé, ṣe ni wọ́n padà dé wa ládé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́.
Àwa lọ síbẹ̀, ọṣẹ omòrò máa lò, yóò tó bí.
Ẹ̀ẹ́. Kí lẹ fi ń fọ́ yìí?
Máa jó lọ bẹ́ẹ̀ ni.
O máa máa jó lọ náà ni.
Bàbá ti ṣàjọ.
Ẹ máa jó wọn jà ni. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Ẹ wo sẹ́kítírì tó dàbí. Ẹ wò kan. Nuisance. Àwọn ẹranko. What's your problem? What's your problem?
Shebi the boy don come with the girl. Yahoo babalawo ẹ. Your life don spoil. Eba, eba, eba.
Get out of my sight!
The thing wey I go show you eba for this house.
Wetin you go do?
Chineke na kpokpo yoku onyara. You go say na teacher.
Oyin oṣù.
See na olosho. Na you say the teacher lesson.
Uh-huh.
Olosho. Na God go punish you. So tey you no marry, you no see person marry you. Your life come spoil for this house.
Is that concern you?
You dey talk say na you with mama landlady build this house. No be after, no be one month wey you pack inside this house. Na I pack here where I born Ada, born him sister.
Who told you story?
God go punish you.
God will punish you too. Get out of my sight! Get out! You did the nuisance.
Me, I no be Yoruba.
I know you are not Yoruba.
I go bring my people come, I go carry go police station. They go kill you. You no dey play o.
Ẹ ní sùúrù.
See you.
God go punish you.
Get out! Go, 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 see Olojare.
Ẹ ṣe fúnlẹ̀ ní sùúrù.
Na you go get out.
Hey, see, see.
Na God go punish you.
Nuisance.
Some person I come rent am for, he begin dey do chairman.
Go to your room, dog.
Chairman for what? Chineke kpokpo ya ọkụ.
See, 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 see him back.
London, I London, Mama Kofochi is from London, I London, London, no, London, no.
See him back. Pajero. What do you carry back? What do you carry for back? Hey!
She's from London, I London.
Tosin, Tosin, how are you?
Ìpẹ̀lẹ́lúbẹ́ ikú múmọ́ra ohun kí màmá kò fóṣì mi fojú rí rí.
Good evening. Come. How's market going? Hope you are selling.
Ìbáyé ẹ̀yẹ́rẹ̀ sí kọ́ ayé ní London.
Do you have Komiko?
Mi kì í bá bèrè lọ́rẹ̀ yá àbárẹ̀ sí kọ́ ayé London, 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 London.
You don't have. Give me five. Ah, that's good that you don't have Komiko. I will give you this 500 naira. Don't keep it, oh. Just spend it. Buy anything you want. Sorry, in the evening when your mommy send you money, then
Olórí burúkú ni Ìjẹ̀bú. Ó fẹ́ máa lé ẹyẹ ọmọ mi jẹ́, kò ní dá fún ẹ.
irọ́ yé ẹ jọ mo rán níṣẹ́ tòmátò ni.
Kò ní dá fún ẹ. Ọmọ pé mo wà ní ṣọ́ọ̀bù ni. Ọmọ pé mo wà ní ṣọ́ọ̀bù ní Ìjẹ̀bú. Kí ni nǹkan tó fẹ́ sọ?
He gave me 500. He said when he sent me an errand.
Come here, come here. I know you want to do it. You are.
Èmi kò fowó rọlá. Mọ̀mọ́ kéfò ṣì. Lólórí burúkú kan yóò ń bàbá tíṣà. Yẹn tíṣà lè ṣàyà gan-an. Wọ́n tó bẹ́ẹ̀. Èmi ọlọ́pàá gbé mi.
Yé kó fò sí. Kí ni kẹ́ máa ka daka? Ayé sáré mi ti ń bọ̀ kí mi dúró sọ fún mk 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 ẹ jọ kí ni kẹ́ mìíràn lamẹ̀ tí àyìn kankan mp general ní kí ṣẹlẹ̀ gan.
Wọ́n jẹ́ bàkà. Ṣé mo jẹ́ bàkà kí mo fẹ́ Mẹ́kà?
N gbìyànjú àti sọ fún mo ti ń bọ̀ láti tàmú kọ́ni sọ fún ẹ bẹ̀rẹ̀ sí lamẹ̀ kí ni kẹ́ ń pariwo gangan kí ṣẹlẹ̀.
Correction ara rẹ. Wọ́n bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Mo kò fò sí ní mèrè.
Màmá kò fòṣì, ẹ má bínú, mú kọ́ni sọ fún ẹ tí ń bínú jù kí ṣẹlẹ̀ gangan.
Àkọ́dé kí mi ní bínú. Sọ̀rọ̀ kan wà nílẹ̀ tó kẹ́nìyàn bínú ni. Èmi kí mi gba nọ́nsẹ́nsì, kí mi gba rọ́bìṣì.
Kí ṣẹlẹ̀? Kí ṣẹlẹ̀?
Èmi bàbá tíṣà. Bàbá tíṣà. Bàbá tíṣà.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń pé bàbá tíṣà yẹn gan, mo ti ṣe kiri, mo ti ń bọ̀ láti inú tó sọ fọ from the bottom of my heart, mo ti ń sọ fọ dídí náà ṣe kiri, o ti ń gbóná bọ̀ kí mi dẹ̀ ti sọ fọ ó ti gbóná, ó ti gbaná, ó ti gbé, ó ti gbaná nìyẹn. Ẹ jọ kí ṣẹlẹ̀ gangan ọ̀rọ̀ bàbá tíṣà kí ṣẹlẹ̀?
Èmi kí mo mi gẹ̀ẹ́sìn adó bàbá ènìyàn. Bàbá tíṣà làfàlọ́pàá gbé mi. Èmi màmá kò fòṣì.
Oh.
Ah!
Oh God. Ẹ wo, mo ti ń sọ fún yẹn tí mo bẹ̀rẹ̀ sí come up. Ẹ tẹ́ ti ṣe kiri ẹ ti high yẹn dẹ̀ ó dẹ̀ lè lead sí VP.
Mo ti ní BP.
Mo mọ̀ sọ fún yẹn tí mo rí VP.
Mo ti ní BP.
Nífẹ̀ẹ́ sọ fún DVP yẹn kí VP yẹn má bàa di sọ fún àmọ́ bẹ̀rẹ̀ sí pé àwọn 911 kọ́ tó débi ọ̀nà Nàìjíríà dà ẹ jẹ́ ká ṣe ẹ jẹ́ ká calm down.
Ṣe rí bàbá tíṣà pàṣẹ má sọ̀rọ̀ rẹ̀, o ti gbé igba legal way, ẹ jẹ́ ká wá ṣe illegal. Illegal ra máa gbégbá. Kóun bá sọ fún òun gbọ́n, òun mọ legal, àwọn máa ṣe illegal.
Mo gbàgbé wí, I just got back from London.
I know you just go back from London, but òun sọ òye mi. Ẹ jẹ́ fún òun ti fi ọwọ́ legal wọlé, ẹ jẹ́ ká wá fi illegal gbé. Màá jọ ẹ lójú. Ṣe é sọ fún màá jọ àti jọ lójú. Wọ́n máa ń ṣe kiri, wọ́n máa ń last ọ̀rọ̀.
Ṣé èṣe kan yẹn à ń wí yẹn, Ìjẹ̀bú àti Ìjẹ̀ṣà combination rìn rádaràdà mẹ́. Mọ́mọ́ dojú tì mí.
Mi lè dojú tún ẹ̀. Ṣe mọ́ sọ fún Ìjẹ̀bú àti Ìjẹ̀ṣà káàjọ wà láti pẹ́pẹ́pẹ́ la máa padà dùn ẹ̀jọ̀ máa jọ ẹ lójú, ẹ jẹ́ kí lọ́ọ́ la mọ̀.
Ǹjẹ́ kí lọ́la mọ́?
Ẹ jẹ́ máa jọ ẹ lójú. Bá ti ṣà lójú ẹ̀ mẹ́rin ajú tẹ̀lé ìrọ̀wọ́ pélé náà tán. Ẹ fọkàn ẹ balẹ̀, máa jọ ẹ lójú.
N fọkàn balẹ̀. Kí n fọkàn balẹ̀.
Ṣọ́ àwọn dagun rò fún àtẹ̀lé mi wá.
Ẹni ò bá fẹ́ bìlísì, mọ̀lá ni ò bá fẹ́ kàn jọgbọ́n o.
A kú ọjọ́ mẹ́ta.
Kó má fọwọ́ padà màmá kò fòṣì lójú.
You know mo ti ẹ̀dùn kó gbé fóònù mi lónìí.
She's from London.
Tókunbọ̀, let me tell you the truth.
Oh London. She's from London. I ní London.
Present yẹn ti wà needed, èmi ní parọ́ fún ẹ.
Hey, London. I ní London. Màmá kò.
Ó ti jìnnà sílé jù. Yes. Ah, ó ti jìnnà sílé jù. Ó yẹ kí wọn náà máa bẹ léwò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ò ní parọ́ fún ẹ o. Ọjọ́ wo ló fẹ́ wá sí Nàìjíríà? Ok. Ọlọ́run á fún ẹ ṣe. Ọlọ́run á fún ẹ ṣe. Gbogbo gba bẹ́ríà náà, I expect kó o wálé, o wálé. Tí n bá dẹ̀ pé ẹ́ ṣe lágbo ẹ̀ ń wọ first note. Òní? Ok. Tí n bá pè ẹ́, aago ẹ̀ ń wọ first mail ní mọ́ mi lọ́wọ́. But notwithstanding, a máa retí ẹ sá. Ok o, Ọlọ́run á gbà fún ẹ o. All right. Thank you.
Bàbá títà. Bàbá títà.
Báwo ni ọmọ yìí?
Mi kọ́ lẹ́tà sáà tẹ́lẹ̀ mi wọ́n
Pẹ̀lẹ́ dáadáa.
Èsì
Dáadáa oṣù ó ní ọlá sọ fún ohun rẹ̀.
lẹ́yìn o.
anything.
Ẹ̀yin ẹni dúró ìwọ ẹ máa wẹ̀ ẹ̀ láyé ẹni bọ́ọ̀mù rẹ̀ olórí burúkú ọwà
Onílò ní ìjẹ́. Onílò ní ìjẹ́ ni ọbẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ má bínú.
ẹ̀sùn rẹ̀ má ṣe àbí ẹ àbọ̀ olórí burúkú ọwà ṣé o sọ fún ìtẹ̀lẹ̀ gbà síbẹ̀ ẹ gbé jẹnẹrétọ̀ ẹ gbé títà ẹ gbé àjẹmú
Yé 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 o, yé yé, ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Wọ́n ti ní kí kẹ́rù mi lọ fún mi.
ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa lókè ẹ máa
Wọ́n ní kẹ́rù mi lọ fún mi. Wọ́n ní kẹ́rù mi lọ.
Who is it?
gbé lókè ẹ gbé.
Àwọn oníyìí pé mi mẹ́fẹ̀ẹ́ rubbish.
Ah.
Ẹ máa gbé wọ́n ìfẹ́ rọ́bìsì, wọ́n ìfẹ́ nọ́sẹ̀sì.
Mi mẹ́fẹ̀ẹ́ rubbish. Mi mẹ́fẹ̀ẹ́ nonsense. Mi èmi ni màmá kò fòṣì.
Ìwọ kankan wọn pè ní kòfòsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbé bọ̀,
Ẹgbẹ́ àbọ̀.
ẹ máa gbé bọ̀.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kò yé mi náà.
What's wrong?
Màmá bá yín sọ̀rọ̀ nínú ilé mi.
Ìwọ
Ìní common sense.
Èmi ò sọ
Àjẹbù ẹ sọ̀rọ̀ máa ṣe.
Ìní common sense.
Ẹ má dáná ẹ.
Ajabu is the for trouble.
Ẹ máa gbé bọ̀.
Ajabu.
You are
Are you the only one? Ní London tí mo ti wá. Ní London tí mo ti wá.
You are
Ní London tí mo ti wá. Ọmọ respect landlord.
You are going.
America.
You are going.
Ní London kí èmi ti wá. Ọmọ respect landlady and landlord.
So it's you.
Èmi gangan ni.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ni.
Oh my God.
You are going.
Èmi lọ.
Ẹ má lọ. Ẹ má finú lé ilé rẹ ni.
Àjẹbù.
Ẹ má dáná ẹ.
Àjẹbù. You are alone for trouble.
Ó mà ṣe o.
Ní kíni?
You are a bastard.
Ẹ jà padà.
Yes.
Ìjẹ̀bú tó ti yé ta.
If you write anything down, you are in trouble.
You are in trouble.
We are write everything down. It's going to use in course of
You will see me with that mirror.
Yeah.
Listen, ọmọ àlè ni lady now.
No, it's
Mo kàn wú ẹ láti ṣe mo wú ẹ ni now.
Chineke mi.
Màmá ẹ̀ kọ́ ló nílé yìí.
Irọ́ rẹ̀ pa.
Èmi.
Irọ́ rẹ̀ pa.
Èmi.
Yóò jẹ ṣàlẹ̀.
Èmi gángan ni.
Are you okay?
Ìjẹ̀bú.
Hey! Tokunbo! Tokunbo! Yes! Yes! Hey! Listen! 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 Hey! Hey! Wait! Wait! Hey, this is what I'm saying! This is what I'm saying! This is Tokunbo! Ọmọ yóò ní kékeré o!
Ọmọ yẹn ní rẹ̀.
Ọ̀nà! Ọmọ yóò.
Yèsí yé ni. Ọ́n? Mò ń kú.
Mọ̀mọ́ kú kẹ́.
America.
Go where? Where are they? They must not go. Where? Where are they?
Make dem kill am. Where? Hello, show thank you.
Thank you. Ebile, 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 ebile fún mi.
Ìyá kò fò sí irọ́. A máa dààmú wa ní.
Bia bia bia. Na there you go dey fight dey craze. Comot for there. Na there.
Bàbá ìdáná ẹ̀ tají ẹ̀ make you feed this river.
Why you go? Why you go dey close am? You go dey get Abeg comot for there.
Àwọn Peter.
Comot make you go.
Ayé yìí máa bàjẹ́ ni.
You sef make you close leg. Close leg.
Bí